Ipo, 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 Monday out, say the Monday out, no what's up. Ipo, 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 say the Monday out. You don't know what's up, oh, I out. Báyé bá ń jáyé, ìgbà bá ń jẹ́ gbà ó, màá rí.
Kó tẹ̀ sọ yé mi.
Kò yí ẹ, kò yí ẹ, ayé ẹ sìn. Gbogbo nǹkan ìbàjẹ́ ayé yìí pátá, ara ẹ ló pé sí. Mo ṣe lọ́kọ ló jáde tó yẹ kó túbọ̀ ní ẹ̀rọ lóru ètò àdùn mi jù nínú ẹ̀ pátá. Òun ni ẹni ẹlẹ́ni. Ṣé burúkú ni mo ṣe ipe kó lọ lé wọn, kó bá wọn ṣe nǹkan ló tún lọ fọwọ́ pọ̀kọ́ ẹ̀ lára lọ́mọ tó yẹ pé kò lè ṣíjú sókè wò mí.
Èmi, màmá, èmi kẹ́.
Tó bá ń gbọ́ ohun tó ń sọ sí mi látàrí ọ̀rọ̀ ẹ, yóò dé gbẹ yí ẹ jẹ́, nítorí mo mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ nìyẹn, torí pé ṣe lọ́lọ́ ń lu ẹ báyìí lábẹ́ àwọn ọkùnrin jọ́ta ló fi jọ, torí èmi tèmi tọ́ ẹ o bá rú ẹ lọ́wọ́ mi àbí ìyá tó bí ẹ ló fi jọ ẹ. Bàbá ẹ̀ dẹ̀ rèé, kì í ṣe kí yáde kó tó di pé ọlọ́jọ́ dé. Àmọ́ wá gbọ́ o, alùbàtà kan kì í dáre lẹ́nìí ni kò ní dọ́là, èmi ló máa kó òun lé.
Màmí, tó bá tiẹ̀ ní nǹkan tó sọ fún yín, tó bá tiẹ̀ jẹ́ òótọ́ ni, ẹgbọ́n tèmi náà. Mi ì ṣàjẹ́wọ́, mi ì ṣe nǹkan ẹ̀ bá yẹ̀ lọ́wọ́ mi.
Mi ò lè gbọ́ tiẹ̀ nítorí pé mo ti mọ irú èèyàn tó jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo mú mọ́ra, tí mo rọ́jú, tí mo rọ́ dálájọ tó ní ìyá tó gbàgbé ẹrù ẹ̀ wá.
Bá ti bàtọ́ fún mi, tó fi wí à, àwọn ọlọ́run kò dá orí ẹ̀.
Wọ́n gbé ní ọgbọ́n jáde, olè onínàbì, aṣẹ́wó gbọkọgbọkọ, gbàgbé ìwẹ̀ kó máa lọ. Bí ẹ̀ gbọ́ kó máa lọ, mi lè pariwo.
Màmá, ìwọ ló jẹ tó lọ́ba bẹ bá mi.
Mi ìgbà ẹ gbọ́, ẹ ẹ̀gbin burúkú tó fi rán wa lára aládùúgbò, olè ọ̀lẹ aṣẹ́wó. Ẹ màmí, wọ́n ní show me your friends, then I will tell you who you are. Bí ẹrù ẹ kó máa lọ.
Fún mi ìwọ náà, tó fún mi ìwọ tó yẹ kó máa bá ń bẹ màmá. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́ tèmi kẹ́ bá ṣe báyìí fún mi. Ẹ̀ẹ́dẹ̀ jọ màmá, ẹ jọ ẹ jọ, ẹ ṣàánú mi.
Gbogbo burúkú ó yá, dìde, dìde.
Jẹ́ kí n bẹ fún mi.
Dìde o, dìde, máa lọ tó wà lọ́wọ́.
Fóònù mi wà lọ́wọ́ ẹ̀ ni màmá.
Màmí, ẹ sọ fún o kí tó bounce it out o.
Fóònù wo?
Máa lọ jàre, máa lọ jàre. Òyàyà bẹ́ẹ̀ bá bọ́tà jàre kí tó fún ẹ ní káfà. Kò fọ́. Láì ṣe script writer. Ẹ bá bọ́ irọ́.
Bàbá ẹ ló parọ́, èmi ń parọ́. Àìsàn bẹ́ẹ̀ fún àgbàlagbà, àgbàlagbà kì í parọ́. Bàbá ẹ ló ń parọ́. Ṣé o mọ̀ pé gbogbo tí mo ṣe nítorí àǹfààní mi àtàǹfààní tiẹ̀ ni? Ó dà wọ́ dúró tó fún mi. Ṣé o mọ̀ pé gbogbo ogún tí bàbá Kẹ́mi nìyẹn, òun kọ́ ló ní?
Ẹ láyé mi.
Ṣé o mọ̀ pé tí èèyàn kan bá dúró tó dìde, tó dúró ń dúró pé kí lágbájá jẹ́ èèyàn, tó wá ń làkàkà, tó ń jìyà, tó ń làágùn ojú báyìí, tẹ́ni yẹn tó wá jẹ́ èèyàn, tẹ́ni náà wá fò sọ́lẹ̀ tó kú dànù, ta ló lógún?
Ẹni tó bá yàn làkàkà ni o.
Sórí mi tó ń wo yìí, mo máa ṣiṣẹ́ fún bàbá Kẹ́mi o. Mi ì máa sáfẹ́rùkù, mo máa dúró ń dúró pé ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ̀. Mo máa jìyà lórí bàbá Kẹ́mi o. Kí ni mi ò ṣe tán? Mo kiri ọjà, mo gbà á rúdàn wò, àmọ́ mo wá dúpẹ́ o wípé ọwọ́ mi tó ṣẹ́gun sí yẹn, òun náà ló fẹ́ jẹ́. Ó wá mú tó kàn sí lọ́ba mi gé tọ́kì kílò 2.
Tọ́kì kílò 2? Kí ló dé? Tàbẹ́ ṣe pátí ni màá.
Ẹ méjì àtààbọ̀ ní pàápàá. Ṣé wàá rí ààbọ̀ yẹn? Bá mi rose yẹn má ta yẹn ni mo fẹ́ fi ṣe stout.
Ìyá tó fún mi.
Ọmọ kò sí wèrè.
Ìyá tó fún mi.
Ọmọ kò sófo.
Ó ga. Ẹ jẹ́
Kó wá ṣe kílò 2 ẹ̀ kó dùn kó ẹ ọ ẹ ẹ oúnjẹ tí Ẹ ṣe kínní o, ọmọ rádaràda ṣe ti lọ.
Màmá, ẹ jẹ́ kí n lọ ṣe tọ́kì yẹn. Ẹ lọ jókòó.
Nígbà tí jí ayé bá lé o, bàbá tàn mọ́lẹ̀ sọ́nà. Gbà tó kúkú bá bolẹ̀ o. Bàbá tàn mọ́lẹ̀ rẹ̀ o. Mọ́lẹ̀ sọ́nà, sọ́nà mi, ìmọ́lẹ̀ sọ́nà mi o, sọ́nà mi, ìmọ́lẹ̀ sọ́nà mi. Oh, ìmọ́lẹ̀ sọ́nà mi. Oh, ìmọ́lẹ̀ sọ́nà mi. Oh, yeah. Ìmọ́lẹ̀ sọ́nà mi. Oh, ìmọ́lẹ̀ sọ́nà mi. Oh. Ẹ̀dá ayé, ẹ̀dá ayé, ẹ̀dá ayé, ènìyàn o. Ẹ̀dá ayé o.
Bastard máa ń bẹ́ẹ̀ bastard boy.
Ọkọ̀ kọ́ tí fún wa ni.
Wo bí a tẹ̀lé oníkan tí mo rí yìí. Ẹlẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ kalẹ̀.
Iwájú ṣọ́ọ̀bù mama di mama ló ropin sí iná, kí ló ṣe ẹ̀? Èèyàn tiwa ló ní ṣọ́ọ̀bù yìí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mi, níbi tí mo fẹ́ lọ ní, ẹ ṣàánú mi, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ jọ.
Wá, ló kàn wá pọ́n títí ẹ̀. Aláyé wo gbé bọ́dì ó níbi tó fẹ́ máa sùn.
Mi ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ kíkọ tí ẹ ríbi forí sí i.
Eré ń gbé mi ṣeré ni.
Wo
ló ṣe ò ń gbé mi ṣeré ni.
Àmọ́rú yín. Wọ́n ti ṣe kinní ẹ̀ fún, wọ́n ti gbèrú látẹ̀yìn. Ó wá mi tó máa ro pín sí ọ̀dọ̀ tí wàá ló fẹ́ kú sí àbí. Wo kò jọ.
Mi ṣèyàn bẹ́ẹ̀. Ẹ wò, Kẹ́mi Afọlábí lórúkọ mi, ọmọ Afọlábí tí òun àti ìyàwó ẹ̀ kú ní mọ́tò accident gbà tí pépà ń gbé kiri ni mí.
Ah, ikú bọ́lá jẹ́ bàbá Fọlábí ṣènìyàn gan-an. Ah, bàbá tó ṣènìyàn ni bàbá yẹn.
Ọ̀dẹ̀ tí sáré gọ̀, ó mọ̀ bóyá ó ń fún alámbà ní ọ̀dẹ̀ tí sáré gbàbẹ̀, kí ló ṣe ẹ̀? Calm down.
Ó ti bàbá mi ni, bàbá mi ni.
Ah, wo ọpẹ́lọpẹ́ bàbá Fọlábí, òun ló gbà lọ́wọ́ bàbá olómi. Bàbá olómi tó máa ta omi fáwọn èèyàn tó máa gbówó lọ, máa gbówó lọ. Àjọ tí bàbá Fọlábí ti ṣomi fún wa báyìí tó ṣe JP water, kò sẹ́ni bọ́dì tó lọ́dọ̀ bàbá olómi wọn, ó fọ́ lẹ́nu gidi, ó kó gbá wọn lẹ́nu. Wàá gbọ́, nítorí o tiẹ̀ mú eléníyàn lásán, ìwọ ọgọ́ ti dé eléníyàn. Wo ó parọ́ mọ́ o, ó parọ́ mọ́ o, àwa ṣetán láti ràn ẹ́ lọ́wọ́ torí o ti mú èèyàn. Bẹ́ẹ̀rù já lọ.
A máa bá gbé.
Abẹ́rù.
Síbọn tó máa ṣe.
Olúwakẹ́mi.
Bá mi.
Lórí ibi tí o gbọ́, ibi táwa ti ń yọjú rè o, tá a ti ń mú nǹkan jẹ. Àwa ò níṣẹ́ méjì ju wípé ká pẹja lódò, ká kó fáwọn obìnrin kan tà Wọ́n kó wá fáwa.
kọ́dẹ̀ kó wọlé.
So àǹfààní tá a máa wá fún wọn náà ni pé a máa pẹja yẹn, a máa kó fún ẹ, wàá máa lọ tà á, wàá dẹ̀ máa kó wá.
Ó ti yá mi. Ah, àṣẹ àjùmọ̀bí òkọ̀tánú, ẹni Ọlọ́run bá rán sí ni ló ṣe ni lóore.
Wo gbàgbé.
Iṣẹ́ yẹn, ẹ̀gbọ́n mi.
Wo ọpẹ́ dá wo.
Ọ̀rọ̀ pẹ́ dá. Ibi táyé bá ti bá wa làwa ti ń jẹ́.
Fóbíà Fébíà, òwúrọ̀ la wa, ẹja lọ da wọn sódò.
Àwa ń bẹ́ sódò nìyẹn, ìwọ náà tẹ̀lé wa kájọ lọ pẹja.
Ẹ jẹ́ ń tẹ̀lé yín, ẹ̀gbọ́n mi.
Àwa lọ bá wa pẹja.
Ó ní ṣé kí ni? Ó yọ wọnú omi.
Ẹ̀rù bà mọ́fọ́ náà ṣọ yín. Ẹ jẹ́ kí èmi dúró dé yìí báyìí.
Ẹ ṣáà dúró.
Ọmọlára.
Àǹtí mi.
Ọmọlára, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó jóye òdélé ọkọ gbájú létà tó tiẹ̀ dẹ̀ béèrè wa mú rárá? Tá pépépépépé tí nọ́mbà ẹ̀ ò lọ, tó bá jàjà lọ náà ò ní gbé kọ́ọ̀lù, tọkọ ẹ̀ ò lọ.
Kò tẹ̀ wá dà wá nù síbí.
Ẹ wo àǹtí mi, ẹ̀ ní bínú ni. Ṣé ìgbà tá a ti lọ sàbújá, gbogbo problem NIN tá à ń ṣe, òun ló jẹ́ kí n lose gbogbo contact yín. Ṣé tẹ bá pè mí, ẹ lè reach me. Tí tọkọ mi bá tiẹ̀ ń lọ lẹ́kọ̀ọ̀kan ni. So gbogbo èmi gan fúnra mi ní contact yín lọ́wọ́ mọ́. So gbogbo àwọn document kọ̀ọ̀kan ọkọ mi ti dànù. So gbogbo nǹkan tí mo fi ṣe registered mẹ́ registration ó ti dànù mọ́.
Ọlọ́run ló yọ mí lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí. Ikọ́ ni o. Ah, ó lè mọ̀ pé ikọ́ gbogbo ara la fi ń wù. Báyà ṣe ń dùn mí báyìí lórí ń fọ́ mi, lójú ń ro mi, àmọ́ mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ti lọ sí hospital?
Mo lọ sí hospital, wọn kó oògùn fún mi, fún mi lábẹ́rẹ́. Kí ni tó ń wo lẹ́nu mi kì í já lẹ́nu mi o, pẹ́lọpẹ́.
Àǹtí mi, ṣé ká má parọ́, ojú yín ìdán. Àbújá yẹn ó bá yín lára mọ́ nísìnyí. Ọkọ yín kọ́, àwọn ọmọ yín kọ́? Ẹ wò mí tí ẹ lè wait láti wá visit yín ní Àbújá yẹn. Sórí ìyẹn, no problem, ìyẹn ló kéré jù. Sórí ìwọ àti Kẹ́mi, ẹ wá bá mi. Ẹ àǹtí mi, ẹ tẹ̀ dúró náà. Kẹ́mi ń kọ́ náà, mi rí látàárọ̀.
Ẹ ṣe.
Ẹ kú jòkó. Àǹtí, ẹja náà lélẹ̀.
Kí lélẹ̀ tẹ́gbẹ́ wá yìí?
Ẹja ni.
Oríṣiríṣi károdò ká sùn, kí ni ara lè fẹ́ mu? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ wo nǹkan tẹ̀yin náà gbé wá, ilé kéré náà.
Ẹ wo, ẹ má bínú àǹtí. Ẹ wo, omi já fún yín gan bẹ́ẹ̀ kí n tó rẹjà yìí gbà ni o. Ah, bọ̀ wọ́n sọ pé yín náà apẹ̀rẹ̀ kẹfà tẹ́ máa gbà lé ní lélẹ́yìí náà.
Ṣáwá ni mo jẹ wọ́n lówó ni? Ṣebí tí bàtà ilé ìtọ́ màá dẹ̀ mú owó ilé wa.
Ẹ wo, ẹ jẹ́ kí n lọ bá wọn.
Lọ gbé kí nílé ìjọba bá wọn sọ kí ni? Lọ gbé mi wà fẹ́lẹ́ ilẹ̀, o tún fẹ́ gbélé lọ.
Èmi ó dẹ, má bínú, má lọ wò ó bóyá máa tún jà fún yín lọ́hùn, bóyá máa rí.
Olúwakẹ́mi.
Ẹ̀gbọ́n mi.
Ìyá alájé.
Ẹ káàbọ̀.
Jóná, ṣé ẹja yìí ò tó ẹ tà ní? Torí gẹ́gẹ́ bí n tí mò ń gbọ́ láàrin ìwà àtọmọbìnrin tí ó lọ ń sìn yẹn, ṣé kò tó ẹ tà dàbí báwo?
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹja ìkéré, tẹ́ bá mọ iye èrò tó ń dúró dè mí ní ṣọ́ọ̀bù.
Tí wọ́n fẹ́ ra ẹja lọ́wọ́ ẹ̀. Ìyá ọ̀gá, òkú ọrọ̀ ajé.
Ọwọ́ dẹni.
Òkú ọrọ̀ ajé. Àmọ́ tí n bá fọ̀rọ̀ ọlẹ́ sọ̀rọ̀, ó gbọ́ ohun tí mo ti ń fẹ́ bí ẹni wípé irú ẹ̀gbọ́n ẹ̀ tó sọ wípé òun wá nọ́mbà wọn, ò rí nọ́mbà wọn yẹn, ṣé ìwọ ò ní ibì kan bíi dáyárì àbí nǹkan kan tó máa ń kọ nọ́mbà àwọn èèyàn sí, débi pé wàá kàn dẹ̀ lọ́bẹ̀, wàá dẹ̀ lọ yẹ̀ wò?
Ẹ wo, mi ní.
Wò ó, tó bá irú sì tó bá rí nọ́mbà ẹ̀gbọ́n yẹn, tó bá kówó fún ẹ, àwa máa wodò, a máa pẹja fún ẹ, wàá gba ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ni. Kódà wàá tún máa tà ní frozen, kódà ó lè ní kúrú.
Ẹ wo, ẹ fi ẹ̀gbọ́n mi lẹ̀, mi ní nìyẹn, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Àǹtí mi, ìwà burúkú gbà rẹ̀ wù yẹn. Kí ni ọmọ yẹn wá ṣe? Ọmọ àbúrò tí yín tó jẹ́ àwọn ẹ̀gbọ́n tèmi, kí ni ọba ṣe tẹ̀fí máa lè jáde? Kí ló lè ṣe fún yín náà?
Mo rí mú ẹ ètè sọnù. Èmi lẹ́nu tiẹ̀ ló dìde gàrú, ló ga lé mi lórí, ló ń da ọ̀rọ̀ lẹ́bi ọ̀rọ̀ lọ́ta. Wọ́n ń sọ̀rọ̀ lé mi lórí ṣàkàṣàkà nítorí Kẹ́mi kò tiẹ̀ fẹ́ gbọ́dì ọ̀rọ̀ tiẹ̀ dúró náà. Èmi máa tíráì, mo máa gbìyànjú.
Kí lẹ ṣe?
Ṣé òkò tiẹ̀ ó dùn ún wò lágbẹ̀dẹ òwúrọ̀ kọ́tà? Dúpẹ́ lọ́wọ́ mi, ṣán lọ bí ẹyẹ, ó sọ́ra nù bí òkú gbọ́nà kó o ti yọ nǹkan kan kó tó máa bọ̀ nbí.
Èmi màmá.
Torí ọ̀rọ̀ ẹni tó yẹ òpè ló ń sọ lọ́wọ́.
Orí tèmi ò pé. Ẹ dúró náà, ẹni mo sọ̀rọ̀ bí ẹyẹ àǹtí mi. Ṣé mi sọ̀rọ̀ bí ẹyẹ ni? Ẹ ṣé ẹ ti gbàgbé ọ̀rọ̀ inú ilé yìí? Ṣé mo pé inú ilé tẹ jókòó sí yìí, ogún àbúrò yín ni o, tó jẹ́ bàbá ọmọ yẹn. Èmi lè fi ilé ìbò yìí ní àṣírí ni. Ẹ màá lè pètò ẹ̀ fún yín sìn. Mo fi ilé ìbò yìí láṣìírí ni nítorí bàbá ọmọ inú òun fẹ́ rí anybody nínú ilé yìí. Mo wá wò pé kò síbi tẹ́ lè gbé. Mo ní kí n dán aṣọ àṣírí kí n dàbọ̀ ẹ̀yin àtọmọ yín. Àbí ṣé ní ọkọ yín lẹ wà yín ni? Ẹ sọ fún mi àǹtí mi, ṣé ní ọkọ yín lẹ wà ní? Ṣọ́kọ yín ló kọ́lé yìí àbí bàbá tó bí mi àti yín ló kọ́ ni? Ṣé òun ló kọ́ ni?
Kóró gbá lẹ́nu ẹni.
Lẹ́nu tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìgbà tí mọ́yìnmọ́yìn tèmi ń róṣọ pẹ̀lú bàbá Olúwakẹ́mi, ìhòòhò làkàrà tiẹ̀ wà.
Ìyẹn èmi.
Wọ́n wá ń pìtàn, wọ́n lẹ́nu ìtàn ilé tó tiẹ̀ ń sọ yìí jẹ́wọ́ mọ́ pilẹ̀ ṣe.
Àǹtí.
Mo dúró bí agáte Lérí pé kó lè jẹ́ èèyàn láyé. Èmi pa gbogbo nǹkan tì. Ọmọdé yìí ó rà admission.
Àǹtí.
Àmọ́ mo dá gbogbo nǹkan nù. Mo ṣíṣà, èmi ò sá fóruku. Mo dúró bí agate. Èmi ò rẹ́nì kankan. Ìpìlẹ̀ eléyìí, ìpìlẹ̀ eléyìí, èmi kíní tí mo lè sọ́ọ̀rì. Ó níye wàhálà mi, ó níye ogún ojú mi lórí ilé tá a wà yìí. Ṣé bó níye ìgbà tí wọ́n gbalẹ̀ yìí lọ́wọ́ ẹ̀, tí mo dúró pé kò sólú ẹ̀, tí mo gbà padà. Níbo lẹ́yìn wà ń gbà náà? Ẹ jọ, torí ẹnu ẹ wá tọrọ, ṣọ́ ara ẹ gangan. Ó máa ń kìlọ̀ fún ẹ o. Wọ́n bá kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu o, tó bá kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu máa gé ẹ jẹ, máa jẹ́ kó rí mi wò bí wọn.
Màámi, màámi. Àǹtí, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀.
Níbo ẹ̀dùnkò
Ṣé bẹ́ẹ̀ gbọ́n tàbúrò lẹ pera yín nà ó? Èdè sẹ́tù ẹ̀ láàrin ara yín, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Sórí tí wò bá gbé ẹnu ẹ sàn, èmi kò ló máa bẹ̀ ọ́. Ìyá àtọnu tó ní, ìyá oníjẹkújẹ tó dé ẹbí táyà di ogún ológun, ìyá ẹ̀ ní kò bẹ̀, àwọn ní kò bẹ̀ bá bẹ̀ mí. Tó ti ẹni.
sórí tó ń jẹ lọ́wọ́ yìí, àjẹdálẹ́ ló
Màámi. Ẹ máa jẹ́ kú síbẹ̀, ẹ máa jẹ́ kúrò ló fún mi, pàṣẹ yóò bẹ̀ yẹ.
Ẹ̀dá ayé wọn níkà nínú o. Oríṣà mi òwe nyá ẹ̀yà o. Ẹ̀wá ìsádi.
Gbọ́n mi, ẹ káàbọ̀ sà.
Adé. Adé bá ti ń dé o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ orí. Wo kọ́kọ́ òdebùté, èmi òdebùté.
Yà lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó yá gbẹ.
Máa gbẹjà.
Ó yá.
Ẹja ń ké.
Má dẹjọ́ tó o, tó bá dẹjọ́ tó a ní rí o.
Wo Olúwakẹ́mi gbà.
Ẹ jẹ́ n bá yín gbé.
Wo Olúwakẹ́mi oníró.
Sá.
Kí ni mo lónìí ṣe?
Onírú
Nítorí ẹja ẹ kò sí tí mi bá yé mọ́jà pò láàrin àgbà mi. Kí wàá tó lọ́jà yìí. Wo bá ṣe ń bọ̀, bá ṣe ń bọ̀, èmi ni mo kọ́kọ́ tu ọkọ̀ bọ̀, mò ń tu bọ̀, mò ń tu bọ̀, mò ń tu bọ̀, àfi páún ní Yemọja bá bẹ̀rẹ̀ sí lọ ọ̀pá ajẹ ló ń lọ ajẹ mọ́ mi lọ́wọ́.
ló lọ mọ́ ẹ lọ́wọ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo lè fún lóhùn. Iyemọja, kí ló dé? Kí ni gbogbo rubbish tó ń ṣe yìí? Ló ṣe bẹ̀rẹ̀ sí fún mi lóhùn, ó fún mi lóhùn, ohun tó fún mi yẹn mo kàn rántí àpé ní last week ìkan nínú àwọn ọmọ ẹ̀ ó jẹ̀ wá sí òkè, mo lè bá pò, mo kódà mo fẹ́ kó sínú àwọn, ó bẹ́ sódò, bla bla, ó mú òkun mọ̀ òun yẹn, ìyẹn ló lọ rìpọ́tù ló jẹ́ kó jẹ́ wọn bá jà tàbí
Ìwọ ló fẹ́ kó bá wa àbí?
Bọ̀dá mi.
ìyẹn.
Ṣé mo kó mi fẹ́ járọ yín ni? Gbogbo eléyìí tẹ̀ ń sẹ́ yìí torí pé mo pẹ́ ti pẹ́. Ẹ jẹ́ mọ̀ pé mò ń jáde. Kó dá àwọn èèyàn dẹ̀ ń dúró dè mí. Ẹ wo ẹja kékeré tẹ̀ pa wá. Ẹ dẹ̀ parọ́ yẹn tẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí mú ẹnu púpọ̀ lọ́lá. Kí ló dé? Ah, irọ́ ti pọ̀ jù yín lọ. Ẹ wo.
Ẹ wo jẹ́ kí n ṣó, jẹ́ kí n já ẹ̀sìn kìíní kan sórí mo mọ̀ ọmọ tó já ni ẹ já ni sórí ìgbà tó dé ti já yẹn o tún ní já mi lójú ọ̀gbẹ̀rẹ̀.
Èwo lọ gbẹ̀rì? Èwo lọ gbẹ̀rì?
Àwọ̀ wá gbà
Èwo lọ gbẹ̀rì?
Ẹja ìkéré bọ̀dá mi.
mẹ́sàn-án ló wà mẹ́, mẹ́sàn-án mẹ́sàn-án. Bó ṣe máa ṣe ni pé ìwọ ta mẹ́fà ṣùgbọ́n mẹ́ta tó kù ṣe kan ní ọ̀kan dín kan, má ṣe láta o, má ṣe ata sínú ẹ̀, ọ̀tá la máa fi gbogbo ẹ̀.
Ò fẹ́ràn tí.
Nítorí lẹ́sẹ̀ dá èmi dúró látẹ̀kọ̀, kò sí wàhálà. Ẹ ṣáàjẹ́ máa lọ.
Rọra
Àwọn èèyàn dúró dè mí.
Má ta gbogbo ẹ o.
jẹ́jẹ́ jẹ́jẹ́, ó ti gbọ́.
Má ta gbogbo ẹ o.
Wo á dáa fún ọmọ yìí.
Ìyá tètè lọ ra ọtí yẹn. Owó ọwọ́ tiẹ̀ la máa ti ra ọtí yẹn.
Are you stupid? Ṣé o lákàyàrá ni? Ṣé èmi tí mo pín owó sọ́nà mẹ́ta tí mo kọ́nà méjì dání kò kọ́nà kan dání, o rò pé mo fúlù ẹ̀?
Ẹ ṣebí tó tá bá mú lẹ́yìn kọ̀ọ̀kan, ṣèbí tí máa kẹ́ ọkọ̀ lọ́wọ́ tiẹ̀. Ọ̀tọ̀ owó ẹ̀ la máa ti, ọ̀tọ̀ owó ẹ̀ la máa ti bọ̀ pọ̀ tiẹ̀.
Shut up. Miscellaneous ló wọ̀ wẹ̀.
Miscellaneous wo?
Miscellaneous.
Nínú tó wú ẹ̀ la máa ti rọtí.
Miscellaneous ló wọ̀ wẹ̀.
Ìwọ ló máa ra
Àwọn tó ń pè ní miscellaneous.
Irọ́ ni.
Miscellaneous.
Ọwọ́ tiẹ̀ ló máa ti ra ọtí. Ìwọ ló máa ra ọtí yẹn.
No, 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 no.
Ìwọ ìlàlá ìwọ àti tani?
You are very stupid doing that to me. What rubbish.
Ìwọ àti tani?
You are a bombastic animal.
Ẹ sáré gé ẹja yẹn kí n lè fi sè. Ok. Ah, ẹja ìtóbi gan ṣá. Eléyìí máa kún ọbẹ̀. Ṣé náà mọ oúnjẹ ń jẹ ni? Màá fi sun ilé ni.
Eléyìí bá kún tí mo fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ lọ sùn.
Do not kill me. I don't want to die. Kẹ́mi, jọ̀ọ́, mi ò fẹ́ kú báyìí.
Ẹ jẹ́ sọ orúkọ mi. Yé yé yé.
Nígbà táwọn brothers ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ ni. Ayé ló dá mi lóró. Mo rí wípé èèyàn rí ni ẹ́. Mo ní mo ṣe bẹ́ẹ̀ kó ṣàánú mi.
Nígbà tó kọ̀ láti sọ ìtàn ara ẹ̀ fún mi báyìí, orúkọ wo mo fẹ́ máa pè é?
Ìwọ ni Ọlọ́run mi. Orúkọ tó bá fún mi ni màá máa jẹ́ Olúwa.
Adẹ́dàá ló dá gbogbo wa, èmi kọ́ lọ́lọ́run rẹ̀. Sábàbí lásán lọ́lọ́run fi mí ṣe. Ó dáná, èmi máa máa pè é lálàní.
Wo èèyàn rí tó nínú rẹ̀ ni ẹ́. Má yíwọ́ ẹ̀ padà o. Bó o ṣe ń ṣe ni kò máa ṣe lọ. Tí ẹ̀dùn náà, kí ló wù ẹ́ gangan lọ́kàn?
Tó wù mí lọ́kàn, mo fẹ́ nílé tèmi. Torí àwọn tó gbà mí sílé, wọ́n ti gbìyànjú tó. Èmi náà fẹ́ wà láyé ara mi kí n máa ṣe nǹkan tèmi láyé ara mi.
Ohun tí èmi mọ̀ tó dá mi lójú ni wípé níwọ̀n ìgbà tá a bá sì jọ wà, ìyà ò tó ń jẹ ẹ́ mọ́.
In fact, mo mú ojú lọ sọ́jà lọ bára nǹkan tí mo bára yìí. Ó dúró digbí. Agbègbè ní kíní kó gbé sí o. Tó bá lò báyìí, ọmọ ayé pàkọ́. Tó bá lò this is the correct angle. Adúró tán ni. Ìdúró ẹ̀.
Bọ́dá mi.
In fact, wo ẹrù yìí. Mo mú ojú lọ sọ́jà múra. Mo wò pé ìwọ ọmọ tó wà pa, nǹkan tó wà pa ló gbọ́dọ̀ máa wò. Mo kàn tiẹ̀ wo máa ń wò, mo wò pé ṣé kí n ní kò lẹ̀ mọ́ ọyẹ bọ́gláàrì. Mo tún wò pé àbí báyìí, mo wá rí pé máa ń gbé ìgangan lówó tó bá ti wà báyìí kó máa wo gbogbo channel ayé mi.
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tẹ̀ ń pọ́n lé lélẹ̀? Tẹ̀tẹ̀ pé mi pé kí n máa bọ̀, kí n máa bọ̀, ẹ ti bá mi ra nǹkan ńlá. Kí ní kékeré?
Kí ní kékeré?
Àti ẹ̀gbọ́n pé painting bẹ́ẹ̀ ṣe bá mi paint colour tẹ̀ ń lò yìí. Mo like ẹ̀. Bọ̀ ìwọ wá ní eléyìí tẹ̀ rà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Atákéré iyọ̀ dùn nìyẹn. Sórí bó ṣe wà ẹ́, tó bá ti lè hàn gẹ̀ síbẹ̀, ìwà kàn ṣe báyìí. Ó máa tẹ́ǹgẹ́ mẹ́ǹgẹ́ báyìí. Yẹn ló ń pè ní dẹ́ngẹ́ pose. O get, wàá dẹ̀ máa wo gbogbo channel lágbàáyé. Kódà orí channel ọ̀run paradise boot.
Ṣé mo máa wo Netflix ń bẹ̀ ni?
Dáadáa, a máa install ẹ̀ ni tàbí ká download ẹ̀.
Bọ̀dá mi, Àlàní kọ́.
Ẹni tó bá ní tó béèrè Àlàní sìn, ó máa ní èèyàn kan ló ń jẹ́ Àlàní tó béèrè, kò ní mọ̀ pé ẹja ló sọ lórúkọ Àlàní.
Àlàní kọ́, ẹja mi ló Àlàní dà.
Àtìpá jẹ.
Ẹ tí wọ́n kí ni jẹ? Bọ̀dá mi, ẹ̀yin náà ìjẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ ẹ ní lè ṣe bẹ́ẹ̀, lè ṣe bẹ́ẹ̀. Bàbá ń jẹ́ kẹ̀.
Wà á gbójú jọ ẹja eléyìí o. Wọ́n lè lọ fi gba atẹ́gùn ta ni. Òun rí kò sí nǹkan tó ṣe ẹja. Ṣé bíà ẹ́ òun rẹ̀ ẹja ìlú ilé tóbi ni. Ọ̀yọ́ kan máa bọ̀ ọ́ jẹ.
Ẹ̀rù ti bà mí, kọ́ má lọ gbé mi lọ.
Ó sọ̀rọ̀ méjì pọ̀ ni.
Èmi mo kẹ́hùn sọ̀rọ̀ bọ̀dá mi.
Ìgbà tí mo gbọ́ ẹ̀rù ti bà mí, àsìkò yẹn náà òun sọ̀rọ̀ kan lọ́wọ́ ń gbà yẹn.
Èmi mo kẹ́hùn sọ̀rọ̀ ṣe báyìí náà ṣàkárà mi. Èmi náà ní kí n ṣàkárà yín ni.
A jẹ́ pé ohun tó wà lẹ́nu ẹ̀ ó lé légbèje. Jẹ́ǹbẹ̀ fix ẹ̀. Kí ni àjà fix ẹ̀? Ohun kan tó ṣẹlẹ̀. Sórí, mo ní láti lọ sọ́dọ̀ àwọn èèyàn kan, kọ́lọ́bà ló máa ta. Sórí kọ́lọ́bà yẹn, òun ló la máa rà tó máa fi bẹ̀rẹ̀ sí wo gbogbo channel.
Ẹ lè wà ní kọ́lọ́bà.
Kọ́lọ̀ tó wà nínú kọ́lọ́bà ó jẹ́ bíi 12 colours, 25 lẹ́yọ̀ kan.
25 ní kọ́lọ́bà channel kan. Tí bá fẹ́ ara 15 kan.
Ah, ẹ̀yin 25 times 50 ni.
25 times 50. Kí ló dé ìlú lọ́ta TV? Àlàní, mo máa notice nǹkan kan ni. Ṣé o mọ̀ pé látìgbà tèmi àti ẹ̀ ti ń rìn, life may change, everything about me change, business may boom.
Òrìṣà mi òwe nyá ẹ̀yà o mẹ́wàá dísàdì ìta. Ipò rere o, tani kò fẹ́ débẹ̀? Ipò rere o, tani kò wù láyé? Ipò rere o,
Kúnlé, ah, Ọlọ́run.
Ibo ló ti wà látijọ́ yìí?
Ah, ẹ wò, ẹ má bínú, fóònù mi sọnù ni. Ìgbà tí mo dé dé ọ́fíìsì yín, wọ́n ní ẹ ti relocate.
So o ò lè wá any other means àti pè mí?
Ẹ wò, ẹ ṣáà má bínú sí mi.
No, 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 Kẹ́mi, ah, but ó ga gan, so ibo ló ń lọ?
Mo lọ sí ibi tí mo ti manage náà ni.
Má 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 bọ̀, má bọ̀, a ní láti sọ̀rọ̀, má bọ̀.
Okay, sir.
But Kẹ́mi, ah ah, notwithstanding, èèyàn kì í kọjá ìbáwí náà. Ìgbà tí mo dé ọ̀dọ̀ gáídà ni, wọ́n ní pé wọ́n bá ẹ wí, ó dẹ̀ fi bínú kúrò nílé. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo lọ́ọ̀yà Kúnlé, ẹ má dá àwọn pípín yẹn lóhùn, irọ́ ló pọ̀ jù lọ́rọ̀ wọn.
Really? Ṣé wọ́n tún parọ́ ọmọ ẹni? Okay, anyways, ìyẹn gan kọ́ ni issue nsìn. Actually, mo ti why why why, and the reason tí mo ṣe ń wá ni wípé àwọn company tó ní mọ́tò tó pa àwọn parents ẹ̀, ṣó rántí? Ó rántí company yẹn? A ti ṣe àwọn cases síwájú sẹ́yìn and they are now ready to pay all the compensation and all the damages that is due to you. Yes.
Really?
Mm-hmm.
Ah! Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Èmi pé wọ́n fẹ́ compensate mi fún ikú àwọn parents mi.
Yes.
Ha! Ẹ ṣé gan ni, God bless you.
Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́.
Mo ẹ̀yin máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́. So what I want you to do now is mo fẹ́ kó wá because àwọn documents kan wà tó gbọ́dọ̀ sign. Tí o bá endorse àwọn documents and they are not going to pay you, right?
Okay sir, no problem, àwa rí yín lọ́fíìsì lọ́la. But lọ́yà Kúnlé, ẹ jọ̀ọ́, ẹ má sọ fún anybody pé ẹ rí mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ fún mi ní complimentary card yín, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan kan. Mo fẹ́ kẹ́ bá mi claim gbogbo property àwọn parents mi. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà láti ṣe fún mi, ẹ ṣe fún mi sir, ẹ jọ̀ọ́ sir. Ẹ fún mi ní káàdì yín, complimentary card yín, kí n lè fi locate ọ̀dọ̀ yín lọ́la. Tó bá dọ̀la, first thing tomorrow morning, èmi lẹ máa rí lọ́fíìsì yín láti wá sign àwọn document yín.
It's alright. Kò sí problem pẹ̀lú yẹn at all, okay? Kò sẹ́ni tó máa mọ̀ pé mo rí ẹ. I'll keep that confidential, okay? Then nípa card mi ò sí mi, bọ̀ jẹ́ kí n gba nọ́mbà ẹ̀.
Okay.
So màá lè pè ẹ́ then oh, because àwọn people yẹn, they are just so willing to pay. So I will need you to sign those documents, alright? Ẹ yá, fún mi ní nọ́mbà ẹ̀.
Èmi lọ́lọ́pẹ́, ẹ̀yin mà lọ́lọ́pẹ́ o. Ẹ wá wo iṣẹ́ bàbá láyé mi, ẹ wá wo iṣẹ́ bàbá níṣẹ́ mi, èmi mà lọ́lọ́pẹ́ o. Èmi lọ́lọ́pẹ́.
Olúwa Inú ẹ̀ máa dùn gan kẹ̀lé ni. Kí ni Olúwa tún ṣe fún ẹ báyìí?
Ah, Àlàní mi, inú mi á dùn gan. Mo pàdé eré lọ́nà ni, Ọlọ́run ti dá kó lọ mi padà. Wo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, o ṣé gan ni. Torí àtìgbà tí mo ti mọ̀ ẹ́, ire ni ire ló wọlé tọ̀ mí wá. O ṣé gan ni, ọkọ mi. Ah, o ṣé o. Ah! Yeah, yeah, yeah. Yeah, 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 yeah.
Má sá fún mi. Ayé ló pa kádàrá mi dà tí wọ́n sọ mí di ẹja.
Láròpé, Láròpé aya mi. Èyí wá ṣe tó kan àwọn mi dání wá kí mi.
Ah, mo ti sọ fún ẹ kó máa béèrè o.
Kábíyèsí, ẹ má bínú sí mi. Torí tí náà ni mi ò ṣe kó wọn wá. Torí mi fẹ́ káwọn ọmọ wa máa yọ yín lẹ́nu tán bá ti dé. Ẹ mọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké, wọn ò ní jókòó jẹ́, wọn ò máa sáré sọ́tún sáré sósì ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ strong díẹ̀ yìí. So tí n bá ní kíkó wọn wá ń bíbà yìí, wọn ò ní jẹ́ kẹ́ ẹ relax. Nítorí ẹ̀mí ṣe kó wọn wá, kábíyèsí. Àmọ́ tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ má bínú.
Tó bá rí wọn náà tó bá ń fara rò mí, ara mi yóò yá.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo pè ẹ́ fún ò le, Adéjàre, ṣùgbọ́n ó ṣe kókó. Láàárín ìwọ àtàwọn àbúrò rẹ, Ẹ ti jọ ń rìn, kò sẹ́ni tó mọ̀ pé ẹ̀ ń ṣọmọ ìyá o, Adéjàre. Ikú ò tọ́jọ́, bẹ́ẹ̀ làrùn ò sì tóṣù, Adéjàre. Tí n bá dàgbà, tí n bá rí ibi táwọn bàbá mi ń rè, tí wọ́n bá wá gbé fájọlẹ̀, bó sì jẹ́wọ́ ní fámú, Adéjàre, kó kó àwọn àbúrò rẹ mọ́ra o. Kó kó àwọn àbúrò rẹ mọ́ra o, kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ó bá sì jẹ́ pé àbúrò rẹ náà ní fámú, kó gbárùkù tí ó.
Kábíyèsí, kò tiẹ̀ sí kú lójú yín báyìí, ẹ ṣe máa pẹ́ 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 fún wa. Níbo ni ká wá sọ pé àti rí tá a bá ṣera wa lóṣooṣù ọ̀wọ̀? Ìfẹ́ lẹ́fi tọ́ wa dàgbà. Àníbi tá a lè wá dàgbà dé yìí náà, ibo la ti fẹ́ kó tá a bá sọ pé a tún máa hùwà tí ò dá síra wa? Ìyẹn ò possible. Ẹnikẹ́ni tí ìlú àbí fábá mú, so be it.
Darling, má tẹ̀ dá kábíyèsí lóhùn torí kò síkú kankan lójú wọn. Kábíyèsí, kò síkú lójú yín lágbára Ọlọ́run. Ẹ tún máa dàgbà, ẹ máa dògbó, ẹ tún máa kó wa jẹ̀pẹ̀ lágbára Èdùà. Ah ah, ọ̀rọ̀ ikú ikú tẹ̀ ń sọ yẹn, ó ń bè mí lẹ́rù. Àbí kí lẹ fẹ́ kí n lọ sọ fáwọn ọmọ yín tí bá délé, tó máa ń béèrè lọ́wọ́ mi pé ẹ grandpa ńkọ́ o, where is our grandpa o? Kí ni kí n sọ pé ó ṣẹlẹ̀ sí yín? Ibo ni kí n sọ pé ẹ lọ?
Wọn ò tiẹ̀ tí ní kú báyìí rárá rárá, ọ yìí máa ṣègbéyàwó fáwọn ọmọ tó ń sọ.
Lálá Elédùà.
Ṣé ẹ lóògùn yín dédé àbí ká bá yín wó lórí kékeré kan?
Kí ló tún sọ yìí? Kábíyèsí, ẹ má dá ló ń jàre.
À ń lò ó, à ń lò ó torí wọn lágbà ń tán lórílẹ̀. Kò sígbà tí ń rebi táwọn bàbá mi lè tó bá tásìkò.
Kò yá, kábíyèsí, kò yá. Yeah.
Darling, má bínú jọ. Mo fẹ́ pe àkíyèsí ẹ sí nǹkan kan ni.
Ah, kí ni?
Ṣé àwọn ọ̀rọ̀ tí kábíyèsí sọnù lé yẹn, ṣé kò rí bákan bákan ní ara ẹ̀ àbí báwo?
Èwo ń bẹ̀?
Ẹ wo, tí ò bá yé ẹ, ọkọ mi, màá láyé ẹ dáadáa. Nǹkan tí mo ń tọ́ láti sọ ni wípé ṣé tí kábíyèsí bá dàgbà ń sìn, tó bá lọ síbi tágbà ń rè, tí wọ́n wá dífá láàfin pé ta ló fẹ́ jọba, ok, kí ifá wá mú àbúrò ẹ̀ ìjọba, wo ló ṣe máa fi o?
Ah, ẹnikẹ́ni tí fábá mú náà ni ẹ tó bá ti joyè, ó tó gbá máa support ẹ, ó tán, gbogbo àdè máa wà okay, àdè máa feel fine.
So o máa accept?
Ah ah, why not? Ah, tábìlì mi bá jẹ́ fine, tí wọ́n jẹ́ mi náà ni fine.
It's so fine. Ṣé o understand bí ọ̀rọ̀ yẹn ṣe rí ni, àbí òfin rẹ̀ ò gbé yẹ̀wò kí àbúrò ẹ̀ jọba, bó ṣe wá tó yìí gọlọtọ yìí, kó wá dọ̀bálẹ̀ tán fábùrú ẹ̀, kó máa pé kábíyèsí ni? Ó rí pé wọ́ǹgì ni, kò dáa tó.
Ó kò lè yí ẹ, àwa tó bí sídìílé ọba ó yé wa. Ah, mọ́mísí kábíyèsí kúnlẹ̀ fún ẹ. Ah, pé rí ni àwọn tó ju kábíyèsí lọ, wọ́n bẹ̀rẹ̀ sí kúnlẹ̀. Ah ah, ok, gbogbo àwọn olóyè kábíyèsí tó lórí pé àwọn míì kú ńgbà yẹn, bọ́ ìwà yẹn, wọ́n dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ bí kábíyèsí lójú wọn ni. Ah, kọ́jọ́ ni máa dọ̀bálẹ̀ fún mọ̀nàká ẹ̀. Tí kọ́jọ́ bá dẹ̀ ti báyàn, àfi ká ṣe. So wo dẹ́ jẹ́ orí gbà yẹn ná.
Èmi tí ẹlẹ́dàá mi ti ẹ̀kọ́ kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo kọ́ ló máa jọba. I'm very sure.
Yóò ti gbà yẹn náà.
Ifá ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sùn ṣe. Adédàpọ̀ òun ló jọba ìlú yìí, ìlú rójú, ìlú ráyè, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn. Òtúrá ìyẹn tẹ̀. Ìyá mi súná, bàbá mi súná, ìgbìyó ni wọ́n fi súná ẹrú, ìgbìyó ni wọ́n fi súná wọ̀fà, ìgbìyó ni wọ́n fi súná ọmọ tuntun jòjòló. Dífá fún yẹ́bẹ́ níjọ́ tí yẹ́bẹ́ sunkún àìrí bí tí ń gbẹ̀wẹ̀ àìrí pọ̀n. Yẹ́bẹ́ kì mọ́lẹ̀ òbórùn, yẹ́bẹ́ kì mọ́lẹ̀ òbóṣùpá, yẹ́bẹ́ kì mọ́lẹ̀ òbíná, èkó ní ṣèkẹ́yìn wọn léńjẹ léńjẹ. Yẹ́bẹ́ gbogbogbò, yẹ́bẹ́ tọ́tọ́tọ́, yẹ́bẹ́ fọjọ́ sáìsì. Iná kọ̀ iná òrúbọ, ejí dé ejí paná, òun fò fẹ̀rẹ̀, ó lóun ó joyè olúyẹ́bẹ́, wọ́n ní kó faṣọ fún gbò ara rẹ̀ kó irúbọ. Òun kọ́ òrùn rúbọ, ejí dé ejí pòrùn, òṣùpá fò fẹ̀rẹ̀, ó lóun ó joyè olúyẹ́bẹ́, wọ́n ní kó faṣọ funfun yọ̀rí yọ̀rí ara rẹ̀ ké irúbọ. Òṣùpá kọ́ òṣùpá òrúbọ, ejí dé ejí pòṣùpá.
Ọ̀gàgàrígà awo Èkó dífáfẹ́ Èkó. Wọ́n ní kó reku méjì olúwéré, kó rẹja méjì abíwẹ̀ gbàdà, kó rẹ obídì yìí abẹ̀dọ̀ lùkẹ́lùkẹ́, kó irúbọ. Èkó gbọ́ irú ẹbọ, Èkó rúbọ, èjì dé èjì pèkó, Èkó ń dán, Èkó ń yọ. Èkó màmá ẹ̀wọ́ darọ́ mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́ o, Èkó darọ́ mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ẹ̀yin olóyè, mo kí yín o. Ifá ní kí n kí yín, kí n ṣe yín pẹ̀lẹ́. Sẹ́rí Ifá tí a dá yìí, Ifá Adémọ́lá òun ló du ti ẹ̀kún jù, tó túmọ̀ sí pé òun ní ó jọba ìlú yìí. Bàbá tí wàá fi jọba, ìlú òrojú, ìlú òráyè, eku ó ké bí eku, tẹyẹ ó ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ó sì fọ̀n bí ọmọ ènìyàn ní tí fáwínù. Bàbá lè ṣèyí ni ìlú bá rójú, ni ìlú ráyè.
Ifá ò ṣeun o. Ògbójú ìránṣẹ́ Ifá tó gbójú, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Ah, Ifá ti sọ̀rọ̀. Ẹ ṣeun ẹ̀yin olóyè, ẹ ti gbọ́ nǹkan tí Ifá sọ.
Ìbálòpọ̀ ọlọ́tẹ̀ ọ̀sán àdúpẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun gan.
Ìlú yìí ó rojú o.
Àṣẹ o.
Ìlú yìí ó ráyè.
Àṣẹ, àṣẹ.
Eku á ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ á ké bí ẹyẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ ènìyàn yóò fọ̀n bí ọmọ ènìyàn.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ tó ó ré o.
Àtẹ̀ ti tó eléyìí.
Ẹ sì ṣe bí Ifá ti wí.
Ah, Ifá ti sọ̀rọ̀. Olóyè ẹ̀ sọ̀rọ̀. Ifá ti sọ̀rọ̀. Ẹ.
Ìyálóde, ẹni tí mò ń rí ẹ rí o. Lókòsí, ẹni tí mò ń rí ẹ rí o. Lókòsí tí mò ń wò ẹ wò ó.
Kí lẹ̀ ń wò ó?
Ṣé ẹni tí Fárọ́pò sọ òun sẹ́yìn rò pọ̀rọ̀ gidi ní sọ́ngbò rẹ̀?
Ifárọ́pò kọ́ ló sọ̀rọ̀, Ifá ló sọ̀rọ̀. Ó dẹ̀ mọ̀ pé nílùú wa yìí, tá a bá fẹ́ yan ọmọ òye báwọn, kìí ṣe babaláwo ló yàn fún wa, Ifá ló yan ọmọ òye fún wa nílùú yìí.
Ṣé tí Fárọ́pò ń lójọ́ ń gbé ń sọ yẹbẹ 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 yẹbẹ, aṣọ funfun yẹbẹ, aṣọ pupa yẹbẹ, ṣé Ifá náà ní sọ yẹbẹ?
Ẹ wo ẹ̀yin olóyè, ẹ̀kọ́ ti fojú mú wọn. Ẹ jẹ́ ká dámú sùn, ká wá lọ gbàlù, ká mú jó, ká jó jó, ká jójú ayọ̀.
Ìyálóde tó ń sọ̀rọ̀ bí ẹni stroke, kí ẹ gba kẹ́ ẹ gbàlú, kẹ́ ẹ ṣe kí ni ọlọ́mọdé ẹmọ ẹ̀kọ́ ńkókó. Ẹ wo ẹjẹ́ sọ kíní kan fún yín o, ẹ fọ̀rọ̀ sí ara yín wò. Adéjàre mẹ́mẹ́tọ̀ jẹ́gbọ̀n Adémọ́lá ní àpọ́n òun mú. Ẹ yá Adémọ́lá ní sọ̀rọ̀ náà nísìn, ṣé wọ́n máa fa bínú jọba ni? Ó sì ní ha ṣé títa ní ọmọ pàdùn ni síbi ẹ rí i pé irun dúdú wà lẹ́gbẹ̀ẹ́ kan, irun funfun wà lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ pé irun funfun tọ́yọ lẹ́gbẹ̀ẹ́ òun àrùn kan ni.
Olóyè ọ̀tún.
Ọ̀rọ̀ yìí àbí mi ó mọ̀ joyè àgbà tó fẹ́ jogún kógún tí mọ́ pàtàkì tán.
Ọ̀tún.
Mọ̀ ń dán lóhùn.
Sọ fẹ́ bàlú ìjẹ yìí. Àbí ìwọ ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Má bínú, ó yẹ kó lọ́la sọ̀rọ̀ rẹ fún ọmọ.
Ìbá àràgbádá lé lọ́rùn ẹni fábámúlà fi joyè.
Ó fi joyè. Ẹ wò ẹ jẹ́ ìpolongo lọ, ẹ jẹ́ lọ gbalù ká gbàjọ́.
Ẹ̀gbọ́n mi, ṣé torí pé wọ́n fẹ́ yan ọba lẹ́nu ẹ ṣe ní dandan gbọ̀n kí àjọ wà papọ̀?
Yes, nítorí ẹ ní nǹkan ní wa náà máa yọ. Nǹkan tèmi tiẹ̀ ń gbàdúrà tí mo fẹ́ gangan ni pé kó ṣáà máa kúrò nínú ẹbí wa.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n kò lè kúrò nínú ẹbí wa. Ẹ mọ̀ pé ẹ̀yin ní dress bíi kí èmi ò ráyè gbogbo à ń ṣe tó yẹ dé. Bọ́ ilé ìbàyẹ̀ tó máa fi jọba, ṣé lè jọba?
Ọba kékeré.
Èyí ló ń ṣe bí ọmọ kékeré.
Ìlọ abẹ́rẹ́ sí wọṣọ àgbà abẹ́rẹ́ ó ní nǹkan tó máa ń ṣe fáwọn ọba tó pé àdàgbàlagbà kíákíá àṣẹ àṣẹ ni.
Màmá gba etí ọba. Àní dọ̀bálẹ̀ fún.
Láwọn wa ṣe ni pé àwọn àti ká mọ́nu yàrá Fúlàní.
Fúlàní.
Àdọ̀bálẹ̀ fún.
Ẹjọ́ tó lọ, ẹjọ́ tó lọ. Gbígba ọba ń dìkáfì yẹn lẹ́nu ká wá gbà pé wọ́n fi mí jẹ ọba. Ṣé gbogbo ẹ wọ́n fẹ́ ṣe òòṣà kan níjọ́ kan báyìí o, wọ́n fẹ́ ṣe kinní kan o, ọba ò ní lè kú ò ní lu o, ṣé mi ní lè travel out kí n lo bí oṣù kan?
Ó travel kẹ̀.
Mo fẹ́ gbọ́, wọ́n ní kò sí pé wọ́n ń gbèrú yòó láàfin ọba, wọ́n máa ń sọ̀kalẹ̀ ni. Nígbà gbogbo yẹn bá ń sọ̀kalẹ̀ tó sọ̀kalẹ̀, èyí tó bá jẹ́ ètò ẹ̀kọ́ ṣe oníṣẹ́ àbí.
Ẹ̀gbọ́n, ṣé mo túmọ̀ ẹ̀? Mo yẹ lù yìí. Èmi ayé fọ́rìn tèmi fẹ́ jẹ, ìyẹn ló máa ta mo ẹ̀yin ní kẹjọba olórí ni yín náà. Nǹkan tó bá ti tọ́ sí yẹn máa darí ẹ̀ wá sọ́dọ̀ mi.
Àtọ̀ gbogbo àkùngbé alẹ́ nu jó ni. Gbogbo alámọ̀ wípé àwọn aráàlú ẹ̀yin náà ń pè lọ́ba lọ́la. Ẹ̀yin náà máa mú náà. Èèyàn tí ìlú bá ti fẹ́, Ifá ti fẹ́.
Ẹ jẹ́ kí ìlú decide, kí Ifá náà decide.
Ṣé wàá rò pé irú eléyìí náà máa èmi báyìí mo mọ̀ pé èmi mo ti wà out of the equation, ẹ̀mí mi ò ti ráyè gbogbo àyíṣẹ́ tí gbogbo nǹkan kan. Ẹ ti ẹ̀gbọ́n náà láàrin ara wa o, ṣé kò ní máa jalè ṣe pé eléyìí máa ń jà mí lólè o. Tí bá ní bá mi ṣe nǹkan bá mi ṣe service mọ́tò, bá mi ṣe kíní kan kíní kan, ó máa gbá mi débi pé máa wò pé ah, báwo ló ṣe máa ń gbáyàn báyìí.
Alátàlẹ́ kó gbá kan wá fi
Ṣé mi gbá yín rí?
Ká dúpẹ́ owó.
Hello. Ọlọ́run ti gbọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò tiẹ̀ kú ònú ẹbí lásán. Ó tọpẹ́, ó tọpẹ́, ó tọpẹ́. Àwọn wà ọ́nà lóde yìí.
Ọkọ mi, báwo ni?
Díẹ̀.
Àfà, kí ni nǹkan táwọn olóyè sọ?
Ó tiẹ̀ lè kí mi pé kulé náà. Wá tiẹ̀ ṣí wọlé wàá relax.
Mi ò relax, mi ò wọlé kankan jàre. Ṣé mo yín bọ̀ lọ́nà yẹn, ara mi ń gbọ̀n ni. Bí kì í ti gbọ́ outcome nǹkan tẹ́ bá bọ̀ ni nàún.
Congratulations àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Irọ́ ni o, ìjọ ta ni fáwọn?
Ta ni fa tún fẹ́ mú? Níbi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù ń bẹ̀. Ẹ ta ni ó tún fẹ́ mú? Ta ni fa tún fẹ́ mú? Adémọ́lá ló mú.
Ta ló ń jáde mọ́lá?
Àbúrò mi, inú mi ti ẹ̀dùn pé kò kú ònú ẹbí wa kò kú.
Ta ló ń jábúrú ẹ̀? What are you saying? Ṣé nǹkan tó ń sọ ṣé kó kóòrùn létí tiẹ̀ ni? Ó lójú tì ní na because ó yẹ kó ti mọ̀ wípé wọ́n ti gbé òkú ẹ̀ fún àbúrò ẹ̀ nìyẹn náà. Ìwọ ni ẹ̀gbọ́n àbúrò ẹ̀ ni àbúrò ẹ̀ kéré sí ẹ̀ náà. Ó wá sọ pé ifá wèrè kan mú àbúrò ẹ̀ kó fi wọ́ sílẹ̀. Kí ló ń tọ́ àzọ mi sọ?
Ṣó fẹ́ dẹbi wa rú ni?
Ẹ fi ìṣòro bá wọ́n gbogbo mi láìpẹ́ wọ́n bá mi sọ gbogbo nọ́ọ̀sẹ̀ tó bá mi sọ ẹ̀ dàrí. Kí ló ń sọ tí kò lẹ́nu? Jọ àwọn aráàlú tó ti mọ̀ wípé tí mo ti polongo fún lọ́tùn lọ́sì àwọn ọ̀dọ́ ni àwọn ọmọge ìlú ni wípé máa tó di olórí láàfin. Kí ló bá ti sọ fún wọn?
Wo jẹ́ kí sòtọ̀nà fún ẹ padà lọ bá gbogbo wọn. Ókè o, ọkọ ẹ̀kọ́ náà mú o, ṣùgbọ́n ọkọ ẹ jẹ́ ẹ̀gbọ́n sí ọba. Kí ló yàtọ̀ mẹ́?
I reject it. God forbid. Ọkọ mi ò ṣẹ̀gbọ́n ọba, ọkọ mi gangan lọ́ba. Nítorí pé olórí lèmi tó ń wo yìí. Kí ló ń sọ yìí? Ṣojú òtí ẹ nàbí ṣó òun mọ nǹkan tó ń sọ ni? Òun mọ ọlọ́lá ipò tó fẹ́ sọnù ni. Kí ló tó ń ṣe báyìí náà? Ó lè tọ́ láti understand èmi náà. Tí ègbó nǹkan tí mò ń sọ kó tiẹ̀ yíyé dáadáa náà wípé òun náà lè náà má jẹ́ ká lose ẹ̀, please.
Ó dà, nígbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ ń sìn, tó ti ṣẹlẹ̀ ń sìn, tó yẹ pàbúrò mi náà mú kí lọ para mi àbẹ̀wò tó bá dẹ̀ wò pé ókè o, ìyàwó mi ò fẹ́ dolórí, kó lẹ̀kẹ̀ sọ́rùn kó sọ́wọ́ kò fẹ́ tó máa bẹ̀ fà ilé bàbá sọ́ni palace wa máa gbélé mọ́tàmí lábújáde.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé lè tiẹ̀ kọ́ tí wọ́n pọ̀ pẹ̀lú fámìlì wa gbọ̀ngàn náà gọ̀dọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ọdún mọ́ ebi láìkẹ́ o.
Kí ni ọkọ mi?
Wọ́n fi mílẹ̀.
Ẹ tó ń kọ̀ mí ìyàwó ẹ̀mí mi. Ìyàwó ẹ̀mí mo jẹ́, ó ní wọ́n pọ̀ sílẹ̀ ní wọ́n máa jọba yẹn. Kò sí ọ̀rọ̀ mi sọ, ìwọ ọgbọ́n máa jọba. Èmi ò ní gbà wọ́n máa jọba.
Iṣẹ́ ìlú ni kò ṣeé yí padà.
Kí ni ò ṣe yí padà? Tó bá kọ̀ lókè, á fọ́ lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, sista, tígbà ò bá ṣe ṣí, ẹ jẹ́ ká fọ́ igbá yẹn mọ̀nàmọ́ná. Ẹ jẹ́ ká bà igbá jẹ́ káráyé ṣe tiwa. Àbí ẹ̀ mọ bí kò ṣe tó nínú ìlú ni? Àtọmọdé báyìí àti àgbàlagbà, àwọn ni wọ́n nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí ìyálóde tẹ́ jẹ́. Tó túmọ̀ sí wípé kò sí nǹkan tí ẹ pé àwọn olóyè ẹgbẹ́ yín tó kù tẹ́ ẹ bá wọn sọ pé ẹ fẹ́ tí wọ́n ní dá yín lóhùn, tí wọ́n ní wà lẹ́yìn yín. Ẹ wò, tí ẹ bá lè jẹ́ kí ọkọ mi dé ipò ọba yìí, tí èmi náà di olórí, oyè yín di méjì láàfin nìyẹn. Bẹ́ẹ̀ ni, tó bá ń pè é ní ìyálóde, wọ́n á tún máa pè é ní ẹ̀gbọ́n olórí. Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi, ẹdìyẹ ẹ̀mí ń làágùn, irun ara ẹni ò jẹ́ o. Èmi náà ń gbìyànjú, mò ń sa gbogbo apá mi pé kọ́kọ́ ẹ lè jọba. Mò ń sapá mi láti surprise ẹ pé kò dìgbà tó bá wá bá mi kí n tó mọ ẹ̀tọ́ mi, kí n tó mọ iṣẹ́ tó yẹ kí n ṣe fún ẹ. Nígbà tí mo dẹ̀ rí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ Ifá ni, kò ṣeé yí padà.
Ẹ gbàgbé Ifá, ìyálóde, ẹ gbàgbé Ifá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti di ọ̀rọ̀ òkú ọ̀gbẹ̀rì tó kú sígboro láì ṣàwọ̀. Babaláwo tí ò bá wẹ òkú kò lè wọnú gbòòrò lọ. Èyí tí ò bá wọnú gbòòrò lọ kò lè wẹ òkú. Òkú ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ jẹrà sí gbòòrò. Ọmọ olókùú dẹ̀ nígbà kí wọ́n fi gbọ̀ngàn báyìí kàn fi fa òkú ẹ̀ wá láti gbòòrò láéláé.
Ipò rere o, ta ni kò fẹ́ débẹ̀? Ipò rere o, ta ni kò wù láyé?
Adéjàre, Adéjàre, ṣé kó mọ̀ bẹ́ẹ̀ ṣeré ni? Mo ní pé òun lọ sí ẹniwẹ̀ inú ilé ni mo máa bẹ sọ pé kinní kan.
Kí ló fẹ́?
Kí ni mi ò fẹ́? Nǹkan kan tí mo fẹ́ náà ni mò ń bẹ sọ. Bẹ́ẹ̀ ni mo sọ, mo rí adé lórí ẹsẹ̀ àdúgbò ìjọba yìí. Tó bá ti gbà láti jẹ ọba, èmi gan-an inú ilé yìí ó máa gbóná mọ́ ẹ.
Ẹ máa gbà mí lọ́wọ́ ìyàwó mi. Kí ni problem ayé ẹ lórí ọ̀rọ̀ àjọba àjọba? Ifá ti múyàn, ó ti múyàn pé kó jọba, kódà wọ́n ti plan, ó máa tọwọ́ pè mí. Kí ni kí n ṣe, kí lọ jáde gbà, àbí kí ni iná, kí ni problem ẹ? Ṣé kí ló dé tó?
Ifá òṣì wo ló mú yàn? Ṣé òun gbé mo ti mú ti sún èrè dìdìrín ni? Mo ti gbé táwọn pàṣẹ sí lọ́wọ́ tó lè di ẹ lọ́wọ́ Èmi ò gbà.
Mo ti gbà, ó dà, Mo rìn Mo mú mi.
Èmi nìyàwó, èmi ò gbà. Ẹ gbọ́, bóyá ò sì yẹ. Àwọn máa jẹ́ kó rántí kinní kan. Ṣé o gbà wípé kí kábíyèsí tó kú, mo mí pé bàbá ẹ̀ kó tó di pé wọ́n wá àjà lọ́jọ́ kìíní àná, wọ́n tọ́jú owó ìlú kan sí ẹ lọ́wọ́ tó yìnbọn èmi àti ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé nígbà yẹn mo yá owó yẹn lọ́wọ́ ẹ̀ kó mo fẹ́ lò.
Nọ́mà ló máa dá padà náà.
Owó èwo mo dá Ee, pẹ̀lẹ́.
Wọ́n ti máa tó lò. Ọmọ kì í ló máa tó joyè.
Ẹ lọ ṣo fẹ́ kó tọrọ, èmi ò ní owó kan tí mo fẹ́ dá padà tó pé mo ti ná owó yẹn. Kódà owó tí mo fẹ́ gbà tí mo fẹ́ fi dá padà, mo tún ti gbà, mi ò lè fẹ́ láti dá padà.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Ẹ àti tó bá gbọ́ tèmi.
Kí ni problem wọn báyìí?
Tó bá ní fi ara ẹ tètè jọba, káṣírí ẹ máa tù, káṣírí ẹ máa tù wá ṣẹ̀wọ̀n. Ọmọkùnrin yìí, ẹ̀wọ̀n ló fi ń ṣeré, àánú ẹ̀ ṣe mí. Tó bá ti yẹ ẹ, wàá lọ bá wọn kó wọn ló fẹ́ jọba wọn lálẹ́ tọ́ sí. Kó bá yẹ fún ẹ, kó bá yẹ fún ẹ, kó má fi àjẹ, kó má gba òkú ẹ lẹ́nu mi. Ìwọ ló yẹ kó wà nípò bàbá ẹ, ògùn ń ṣe àbúrò ẹ. Ẹ tó bá ti ṣe yẹn, nígbà yẹn ló wà lá
Kò sí wàhálà, máa lọ bọ̀, ṣùgbọ́n jẹ́ kí n jẹ́ kó yẹ kó sí. Ó kí ni ò lè possible.
Ní kí ni?
Báwo ni ìfẹ́ possible?
Bó ṣe ń lọ yìí, ṣáà make sure pé o gbádé bọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, inú ilé àgbóná mọ́ ẹ̀.
Mrs. Gbadebo, mo lè máa lọ báyìí?
Ó lọ síbo? Ó lọ bí kankan. Àfi tó bá fẹnu ara ẹ sọ fún mi wípé o ṣetán láti jẹ ọba tí mo fẹ́ kó jẹ, kí èmi dẹ̀ di olórí, ló bá tán.
Yọ̀ọ́ láàrin mi àti ṣé possible? Kò possible.
Ẹ wọ́n náà lọ sí lọ́wọ́ ẹ máa jókòó lé ká máa wojú ara wa. Tó mẹ́fà. Tó bá lójú tèmi lójú tí mò ń tì.
Wọ́n bí mo yẹ fẹ́ kọ́ yìí.
Ní kíni?
Ó wà very submissive nígbà tí mo fẹ́.
And so ìwọ náà ṣe nǹkan tó fẹ́ fún mi, tó bá ti ṣe, màá wá sọ mi sí padà. Ṣùgbọ́n bá ẹ ṣe inú ilé agbóná máa méjèèjì. Ó ní gbádùn ara ẹ.
Ọláwọ̀ àbáyé tó lọ.
Wọ́kẹ́ wọ́n lọ́ máa jẹ́ kí n dáhùn.
Adé ìṣá ni.
Ó ní o, torí mo ráyé lórí ẹ̀, mo ń wo báyìí kòrókòrò orí ẹ̀ báyìí ládé wà kó sórí àbúrò ẹ̀ so wàá dà kó lọ gbadé tó tọ́ sí ẹ.
Ṣé o pé wọ́n tó sọ wípé o fẹ́ káàbúrò ẹ kú? Ṣé o wá rí òrùka tó wà lọ́wọ́ mi? Òrùka ìwòrìwò ló ń pè é. Èmi àti ìyàwó ẹ̀ tó jókòó tí ẹlẹ́gbẹ̀ẹ́ yìí lájọ máa lu dé àti àpàdé ẹ̀. Tí bá ti wá fún yín ní òrùka yìí, ẹ̀rọ akìbọ̀wọ́ yín báyìí kò fi gbá àbúrò ẹ̀. Tó bá ti fi gbá nǹkan kí nǹkan báyìí, òun ló lè dá o, ó lè dẹran, ó lè daṣu, nǹkan kí nǹkan tó bá tẹ̀ wù kó dà.
Ìyálóde, tí bá tiẹ̀ wá sọ pé kọ́kọ́ gbọ́dọ̀ ṣé kò gbọ́dọ̀ kú o, ibi tẹ́ tún lọ yóò jìnnà jù.
Kò jìnnà jù. Àfẹ́ kéèyàn kú, àjẹfẹ́ sọ́dún nǹkan míì. Níjọ́ tó bá tó wù pé àbúrò mi mo fẹ́ rójú ẹ̀, ẹ ṣáà fi táàpù ẹ̀ gbà nídìí. Á tún déyàn padà. Ó tàn àbí? Àmọ́ ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni.
Ìyálóde, ẹ tiẹ̀ mú wa, ẹ̀yin ẹ fi ṣùgbọ́n bẹ̀lẹ̀ ṣẹ́gun ẹ ṣé mo dúpẹ́. Ṣòbí ọkọ mi, kò sí ṣùgbọ́n ọkọ mi tó wà lẹ́yìn olówó orí mi. Òun rèé, òrùka ìwòrìwò náà ń pè lóòótọ́. Mo tún sọ fún ẹ kó lè gbọ́ dáadáa. Wo bó ṣe wà yìí, kò sí nǹkan kan, kò léwọ̀ kankan ju wípé fi sọ́wọ́, fi gbá àbúrò ẹ̀. Tó bá dẹ̀ ti change sí nǹkan tó fẹ́ change sí báyìí, kò rí dájú wípé ohunkóhun tó bá change sí, má tún fi ẹnu ẹ̀ kàn mọ́ láyé. Èèwọ̀ kan ṣoṣo tó ní nìyẹn o. Ṣó ti yẹ? Tó o bá ti fi ẹnu ẹ̀ kàn, kò sí nǹkan kan. Ṣó ti ẹ̀rí ká ní pé tèmi gangan ni? Ṣé ni màá ní pé kò kùn padà tó bá ti di nǹkan tó fẹ́ dà yìí?
Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn?
Ìwọ lè ọ̀rọ̀ tó ń sọ.
Ọkàn tíyàn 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 tíyàn. Ṣé tí ọmọ ọlọ́mọ tó wá pé ṣe ló jọba ń sìn? Má dẹ̀gbọ́n ọba.
Irọ́ ló pa, kò dáa, má dẹ̀gbọ́n ọba. Ìwọ gangan ló yẹ tọ́ sí. Ṣé ìwọ mọ̀ pé wọ́n fẹ́ fi ọwọ́ lábàáyé, wọ́n fi gbá ẹ lójú ni? Ṣé ìwọ kọ́ lẹ̀gbọ́n ni?
Stop ẹ jàre, kàn ṣáà ń tì mí, ń tì mí, ń tì mí. Òun tún tì mí débi òkà wòrìwòrìwò.
Ohun tí ẹ̀gbọ́n gbọ̀n tí wọ́n bá rí lórí ẹ̀ tí inú ẹ̀ ò ní dùn. Àbẹ̀wò wo ṣé o ti rí òun ló wà lọ́wọ́ mi. Fi gbà gbogbo tó bá dà, òun ìyá ló lè ṣàlàyé fún yẹn. Ṣàwòrán make sure pé o ò fi ẹnu ẹ̀ kàn mọ́. Tó bá ti fẹ́nu ẹ̀ kàn, ó ti tán, kò sí nǹkan kan mọ́ ọkọ mi.
Àbúrò, ìwọ ló máa ṣọ́ fún nǹkan tó fẹ́ jẹ o. Wọ́n máa mọ́nítọ̀ ẹni iṣẹ́ tó gba nìyẹn o. Pé kó má fẹnu kàn ọ́, wọ́n ní ìyàwó ẹ̀.
Àwọn tó ṣẹlẹ̀ sí bájọ́ lọ lé dání.
Ẹ má jò sọnù.
Ìyẹn ń ṣe wàhálà.
Wàhálà tá a ṣe lórí kinní pọ̀ o.
Nǹkan tó kàn kù ni wípé bàbá ní bó ṣe ń pe àwọn yẹn, ó ti sọ àwọn gẹ pé kó má pe àwọn mọ́. Wọ́n ní kó yọjú sáwọn báyìí pé torí ojúkòrò báyìí kò ń pojúkòrò jẹ, báwọn fẹ́ rí ẹ, ó tún ní nǹkan mìíràn táwọn fẹ́ bẹ́ẹ̀ sọ.
Òrìṣà mi òwe náà ẹ̀yà o. Ẹ wá ìdájí.
Adémọ́lá.
Alpha bro. Ṣé ẹ máa pẹ̀lú mi? Mo ṣe ń bọ̀ gan, mo wò pé bóyá Google Map ń mislead mi ni. Because ọ̀nà àdúgbò yóò dá náà. Kí ló wá ṣe ń bí?
Ṣe ọmọ kí n sọ fún ẹ kí n fẹ́ surprise ẹ. Ara ẹ̀ rí.
Full of surprises.
Yes, ara ẹ̀ lélẹ̀. Yeah. Àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí.
Ẹ wò, kẹ́ tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, mọ́tò mi fi abẹ́ gbálẹ̀ gan-an, fìdí gbálẹ̀, fi wẹ̀ gbálẹ̀. Mo lè ṣe àwọn nǹkan tó ṣe mọ́tò yẹn, bó ti ń dún wo bákan bákan. So ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ ọba ò gbọ́dọ̀ máa gbèrú mọ́tò yẹn kiri. So ẹ máa fún mi ní 500K.
Tó fẹ́ rà mí ni.
Ẹ máa fún mi lówó jọ, ẹ̀gbọ́n ẹ.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ sọ̀rọ̀ ẹ ó tẹ̀ ti
Máa fún ẹ̀yìn ẹ̀yìn ọ̀ṣẹ̀ problem. So bí mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ làwa yìí. Kó má mọ̀ bí tí ẹ̀gbọ́n ẹ̀ kù sí, tó fara pamọ́ sí, tó ní àwọn nǹkan pamọ́ sí lọ́tún lọ́sì. Ẹ̀ bó ṣe ní kí n máa fi gbogbo ẹ̀wọ̀n ẹ̀ kọ̀ọ̀kan. Ara ẹ̀ lélẹ̀.
Ara ẹ̀ ni.
Yes.
Ẹ̀gbọ́n mi, ẹ gbáfẹ́ náà, kí lẹ́bẹ̀ẹ́ máa ń ṣe báyìí? Mo máa ń sọ fún yín báyìí, tẹ́ máa ra lẹ̀, tẹ́ máa ra lẹ̀ síbí báyìí.
Ah, ibi dẹ̀ wà okay now. Ṣé o rí gbogbo tó ń bọ̀ ni?
Yeah, there are lovely houses, but the road is, this place is far from civilization. Ó wọ́n ti ní civilization díẹ̀, but ẹ wọ̀nà náà, ebó náà ṣe rí.
Ò ṣe more reason why tí mo fi mú wá síbí nìyẹn. Tó bá jọba tán, ah, ó ti wá súnmọ́jọba àjọ wa lọ. Gbogbo orú ọ̀nà yìí sìn. Ẹ̀hẹ́n, yẹn ló máa bá a sọ fún wọn. A ṣe lọkọ̀ wọn rá nílẹ̀ ń bí.
Yeah. I doubt that anyway. But with the look of things, ẹ máa demolish ilé tẹ́ ẹ rà ń bẹ̀.
Ah, sure.
Okay. Èmi fẹ́ ṣòfin fún yín ní, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n á ṣe fún yín nìyẹn. Nǹkan tó lè mú mi gbà kẹ́kọ̀ọ́ lé síbí, number one, duplex lè máa kọ́ síbí.
Ẹ nǹkan tó bá ti sọ ni.
Ṣé bungalow lè fẹ́ kọ́ tẹ́lẹ̀ ni?
Nǹkan tẹ̀ bá ẹ mọ̀ pé ó mọ̀ pé mi ẹ̀yin náà, nǹkan tó bá ti sọ fún mi báyìí ni mo ń ṣe.
So tẹ́ bá ti duplex yẹn, then gbogbo plan tó wù kàn fún yín, ìyẹn pátì. I will give you ilé mi kan tó wà ní Ukraine. Plan yẹn mo fẹ́ kẹ́ kọ́ síbí báyìí.
No problem. Nǹkan tó bá ti sọ la máa ṣe.
Ṣé ẹ ti gbà?
Mo ti gbà 100%.
But gbogbo kí ni drainage gan, I don't know. Ṣé ìlẹ̀ máa ṣe kí ni drainage fúnra yín báyìí?
Àti ẹ̀ tí ń ṣe gbogbo ẹ̀ ní community náà.
Ìyẹn tó bá cooperate pẹ̀lú yín ni o.
Wọ́n máa kọ́. Ẹ̀bọ̀n wọ́n máa. Ah! Bóyá kí ló yẹ ń ṣakọ, bóyá kí ló yẹ ń ṣagídí. Òdòdó.
Ó sì lọ fẹsẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé àwọn wá lè fẹsẹ̀ kọ́ kó sì kú bẹ́ẹ̀? Níbo lẹ́ ń lọ gan?
A lọ sọ́dọ̀ àǹtí mi ní ọ̀dọ̀ àǹtí mi là ń lọ.
Ṣé ẹ̀ tí ìjẹun tẹ́ fi kó lé ni?
Àǹtí jẹun.
Kọ̀ọ̀pọ̀ jẹ lẹ́nu níta sọnù. Ṣé bọ́dọ̀ ẹ̀gbọ́n yín lẹ́lẹ́ ń lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá yín ńkọ́? Ara ọlọ̀tẹ̀ náà bí yín ọ̀jẹ̀. Láì sí pé ẹsẹ̀ ní ẹ́pà Kẹ̀mí ẹ̀sìn. Tí ẹ̀dùn náà wọ́n lè yẹn ṣe ṣubú, ẹ̀jẹ̀ ọ̀jáde lára rẹ̀ kankan. Ẹsẹ̀ tó fi kọ́ gan kò sẹ́jẹ̀ bẹ́ẹ̀. Sẹ́jẹ̀ ti gbẹ lára ẹ̀ ń gbẹ̀ bọ̀ sọ ọkọ̀ débi ni. Báwo kúrò jẹ́ wọlé fún mi jáde?
Ẹ pé kí mo fẹ́ sọ fún
Wọ́n kú lẹ́bi o. Lọ́mọ lọ́dà bá.
Ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Kí ló tún ṣe léde sáré kí? Ṣé ìjọ ń bọ̀ náà ni?
Olóyè, bàbá olóyè, ẹ máa tó yẹnu sí ni o. Ọmọ bàbá wa olóyè òsì, ẹ máa tẹ́jọ́ lọ sódò ni o. Ibi kakọ̀jọ gbafẹ́ bá ṣe débẹ̀ ló ló ṣe ń bí kó ń gbẹ sómi. Oyè nísìn, báwo lè máa gbóṣẹ́ kó bẹ́ sómi? This is a river, not a ocean. Kò gbọ́ o. Ká má fọ̀rọ̀ gùn, bóyá fẹsẹ̀ sí odò báyìí, with immediate effect, bóyá olú ti ṣe disappear nìyẹn o, bàbá olóyè.
Ó ti sábà ẹ bọ̀ sí bó ìfọ́ọ̀mù ẹ pé ó wù nǹkan ọbẹ̀ sómi náà tẹ́lẹ̀.
Bàbá olóyè.
Ṣé ó sọ bẹ́ẹ̀ fún ọ? Ṣé bí ká lọ sọ ẹ kí wàá ní crime tó wà ń bẹ́ẹ̀ ó ṣe wíṣẹ̀ kí wàá ní lọ́bẹ̀ ká. Wọ́n ní bẹ́ẹ̀ kó bí jáde.
Ọ̀rọ̀ tí mo sọ yóò kà ìhà bàbá ní six pack yìí.
Abẹ́ máa wọ ọmọ olórí burúkú yìí. Ó dàbí jẹ́ bí fa mi. Àwọn ọmọ olóyè òsì. Tí ọmọ ẹjọ́ yóò lóyè òsì tẹ́lẹ̀ tó wá sọ ọ sọdọ̀ di sinmi púùlù nkẹsẹ̀ bọ̀. Bí wàá wáyé tí ọmọ wa bá bọ́ sínú omi pósẹ̀sì ni o, àbọ̀mọ̀mọ́ ni o, ilẹ̀ ń gbọ́ iye mẹjọ gbé padà wà bá mi ni iye mẹjọ yóò tún mú dáná ọ̀nà lèmi báyìí yóò ṣe lálejò. Wọ́n á sọ rárá dáadáa fún mi ẹ̀ ń gbọ̀ wá bo omi tí mo jẹ́ ọ̀ǹda tẹ́kà ni ń lọ yọ ni. Wo ẹ wọ́n tiẹ̀ jẹ́ tiẹ̀ yàtọ̀. Wọ́n sọ̀rọ̀ sí ẹgbẹ́ ọmọ òsì kápónú omi wọ́n fi tiẹ̀ lẹ̀ lọ́pàá yẹ́rọ sẹ́ ní wíbarò lọ́dọ̀ yín. Lọ́pàá àwọn òbí wọn lọ lọ gbé kíní kan bí ẹ bá sọ ohun tó ṣe bọ́ gbé lọ́dọ̀ ń bọ̀ yẹ pọ̀tà tẹ́kà ní mi.
Àwọn kàyí jájá ọ̀dọ̀fin kàyí jágùn olórí kan gbọ́dọ̀ jórí ajá ẹ̀jẹ̀ mú kàyí jòbúkọ káwọ́ fún mi kí n káìsẹ̀ fún ẹ àkàwò nípa ń rè kákalẹ̀ kákáká. Ifá ọ̀tún mo kí yín o, Olúkòsì mo kí yín o, Ifá ní kí n kí yín, Ifá ṣe yín pẹ̀lú. Tẹ́rí ní tí fájọ́ yé mi ni wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó rí bí iṣu gédégbé aládìmórí, èèrà gédégbé aláwàlókùn, ẹni wù wọ́n ní kó pa lórí, ẹni sọ ọ́ ó kẹtan, ẹni rí kọkà ẹnu rẹ̀ sì yadé papọ̀ rẹ̀ gbẹrẹgẹdẹ. Ifá tó yé mi wípé Adémọ́lá ń bẹ láyé, ṣùgbọ́n Ifá sọ pé kò sí láàyè tó dáa.
Elédùmarè, ọ̀rọ̀ ìlú yìí mọ̀ dọ́wọ́ rẹ o. Sáwàá pé Adémọ́lá na pápá bora ni àbíbò o. Àmọ́ ẹ sì mọ̀ pé táwọn àbárí tàbí ìyàwó òwú o.
Àwọn òwú yòówù lukose má máa kéwèé mà àwọn òsè ní wu. Oyin sọ̀rọ̀ báyìí láìsọ lórí kékeré láàrin ìlú. Ṣé bí wọ́n mọ̀ pé ipò ọba nùlù wa yìí kò gbọdọ̀ gbóògùn fóṣù 3, oṣù kẹrìnlá mẹ́nu lé àwò. Ṣé kí ló wá dàrú ni àwò? Ṣé bí ẹ̀gbọ́n rẹ̀ odùfà rẹ̀ odúkútù rẹ̀ lé àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, lẹ́yìn odù Adémọ́lá, odù ẹ̀gbọ́n rẹ̀ ló tún kún dáadáa tó tún kójú òṣùwọ̀n.
Kí wá ní? Kí lákù? Àwò wo o ṣeun, ó kó ọ̀rọ̀ lù alálẹ̀ ó gbé ọ, ó sì rà dúpẹ́. Palẹ̀ mọ́, palẹ̀ mọ́.
Ọ̀dà ẹ ṣeun o.
Palẹ̀ mọ́.
Kò ní jẹ́ kí ìlú yìí ó tú o.
Àṣẹ àṣẹ àṣẹ, o ṣeun.
Àwọn onílẹ̀ ó bá ṣe o.
O ṣeun.
Ìlú yóò dá o.
O ṣeun.
Yóò rojú yóò sì ráyè.
O ṣeun awo.
O.
Lukosi Lukosi. Tá a máa sọnù o, wọ́n máa dé bá fẹ́ ṣe bí àgbà ọjọ́ orí òní jẹ́ tí ìbá ṣe fọwọ́ lóyún òsì kan lè bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí nítorí sọ lẹ́tí ń jáde lẹ́nu rẹ̀ gan-an. Ṣé kí ló wá dàrú ni? Kábíyèsí gan tó wàjà gan ọ̀bá ní àbá tí báyìí tá à ń gèrè àwọn ọ̀gbọ́dọ̀ ká gbé wọn orí ìtẹ́ bẹ́ẹ̀ kán ẹ̀ bá mú wọn bẹ̀.
Ọ̀tún, ó ń gùn mí gàràgàrà fa. Ṣé mo kéré lọ́jọ́ orí ni àbí kí ló àbíbò?
Wá òsì bọ́jú orí Yorùbá kéré àmọ́ ọpọlọ ẹ kéré.
Ọ̀tún, tó o bá tọwọ́ bọ̀ mí lẹ́nu ń gé ọ jẹ.
Ẹnu tó fi ń sọ̀sọ̀ kúsọ̀ lórí géńjẹ.
Ṣé òjò yèmí mẹ́tì ẹni?
Kò sí sábà tó tá a bá ti wà láàrin yẹn wọ́n máa sọ̀rọ̀ mọ́ mo tó bá sọ mọ́ bọ́ sọ o ti gbọ́.
Gbogbo tí n bá sọ kó má bá mi sọ. Ọ̀tún, ó tẹ̀.
Báwo kí n máa sọ má tún sọ̀ tún má.
Ẹ wò kábíyèsí, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú kò yé mi mọ́ o. Kódà mi ì gbọ́ rí nínú ìwé ìtàn. Aráàlú ò lè lọ sódò lọ pọnmi mọ́. Àìsàn ń gbàlú kan, lúkàkú ṣà ń ṣàìsàn, tẹ bá délé bí wọn náà ń ṣàìsàn, kọ́ débi wọn náà ń ṣàìsàn. Kábíyèsí, ṣé wọ́n mọ̀ kọ́ tẹ́rọ náà fi bà mí? Tẹ bá wá dé hospital kábíyèsí, ẹ ní kí ló ṣẹlẹ̀? Èrò kú bẹ̀rẹ̀ pẹtẹ ni tó dá dúró síbẹ̀ tó sick. Kábíyèsí, àwa béèrè lọ́wọ́ dókítà kí ló ń ṣẹlẹ̀, irú àìsàn wo lélẹ̀, wọn náà gan-an lè sọ pé orúkọ àìsàn báyìí ló ń ṣàwọn ará ìlú. Kábíyèsí, a lè máa wò báyìí o, nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀ o kábíyèsí.
Ìyálóde, etí mi ò kú di sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo ẹ̀ náà ni mò ń gbọ́ lọ́tún lọ́sìn. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Nítorí ẹ̀ náà mo ṣe ránṣẹ́ sí Ìfarọ́pò wípé kó wá bá mi gbé fásọlẹ̀, ká mú ohun ètùtù, ká mú ohun ẹbọ. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, má kí ló ìtumọ̀ mi lórí. Èmi náà gbọ́ láti pàtó mo ti kéré lòlù yìí, mi ì gbọ́rú ẹ̀ rí rárá. Tó tiẹ̀ tí wọ́n á ń kọ mí lóminú tó ń bà mí nú jẹ́, mo gbọ́ pé àwọn ará ìdáde tí wọ́n ní ọjà sínú ìlú wa yìí.
Ọ̀wá mọ́ kábíyèsí, gbogbo ìtò ìṣẹ̀lẹ̀ náà ní kábíyèsí wọn lójú ojú lára kò fi ń ṣọ́rí kábíyèsí.
Ṣé kò ṣe pé bóyá nǹkan wà ní òkùnkùn tó ń tàfà sínú mọ́lẹ̀?
Kábíyèsí, ìdí tá a gbọ́dọ̀ fi sun àsùnpìyè gan-an nìyẹn.
Iṣẹ́ wa kù sí ọwọ́ gbogbo ẹ̀yin olóyè, ẹ má dá mi dá. Ẹ wọ́n lùlù, ẹ lọ sọ fún gbogbo àwọn aráàlú pé àwa náà ò sùn bẹ́ẹ̀ bí wọ́n tá à ń ṣe bá a ṣe ń paláwo, àti pé mo ti bá àwọn dókítà òyìnbó tó tún pọ̀ tó tún wọ̀ nílùú láti wá tún máa bá wa ṣe gbogbo àwọn tó sick, àbí kí ni ká tún ṣe báyìí?
Kábíyèsí, mo ti gbọ́, èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe.
Ènìyàn máa burú o.
Ayé má níkà o. Ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú, torí ẹni abínibí ń dání.
Nígbà tí mo yan ìpín, adániwáyé dá mi ní èèyàn ni. Ìwọ ni n bá máa dúpẹ́ fún. Ìwọ ló ṣe mí lóore. Torí nígbà tí mo yan ìpín, adániwáyé dá mi léèyàn ni. Àmọ́ oró tó ń gbénú èèyàn ó ju tejò lọ. Òun náà fi sọ mí di ẹja. Mo wá dẹni tó ń bá olúwẹ̀rí lúwẹ̀ẹ́. Àìmọye ìgbà ní ẹja ńlá mi fẹ́ jẹ mí. Orí ló ń kó mi yọ. Ẹ̀dá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ó ṣe. Wọ́n á jẹ́ wípé o ti dín mi jẹ ńkọ́.
Lọ́yà.
Ìyá wa.
Wọ́n ní ẹni tó sọ òyìnbó ńlé àná, dandan ni kó túmọ̀ ẹ̀. Èmi tó ń wò yìí, mi ì lè fi dí ìgò kan ó. Òun dẹ̀ rí àlàyé ẹ̀ kì í yé mi. Ó dàbí pé ìrẹ́ náà ló máa tú fún mi. Àbí nínú àwọn ogún olóògbé tó kù lẹ mú un wá ni?
Ẹ ṣé gan màmá. Ṣe rí lẹ́tà tó wà ní ọwọ́ yín, quit notice ni àwọn olóyìnbó máa ń pè.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ ní ọjọ́ 5 láti kó kúrò nínú ilé yìí.
Ọjọ́ 5 àbọ̀dún 5?
Ọjọ́ 5, 5 good days, bẹ̀rẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ.
Èmi làlámísì, ìyẹn túmọ̀ sí pé Monday ni mo gbọ́dọ̀ kúrò.
Exactly.
Nítorí kíni? Ẹ̀yin lọ́yà, ṣé ẹ mọ̀ pé lọ́yà lẹ́yìn? Ẹ̀ sì ṣàbàtàn wà àtàn. Ilé tẹ̀dẹ̀ ń wò yìí, ilé ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ó ti wá jẹ́ láti pé ìrẹ́ ní kò lè mi jáde.
Well, mama, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé agbẹjọ́rò olóògbé ni mo jẹ́, and kí olóògbé tó kú, ó ti kọ will ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ ló ti kọ sínú will ẹ̀. Gbogbo alátújọ wò ó, ẹ ṣáà rí. Ó ní tí ọmọ òun bá ti tó àkókò kan, wípé gbogbo properties tóun ní kó jẹ́ ti ọmọ òun. So àkókò, as in time tí olóògbé sọ, ló ti pé yìí.
Èmi ò kíyàn, ẹbí mi náà ni mò ń bá mójútó. Mo ń bá ọmọ ẹ̀ mójútó náà ni.
Màmá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé reason tí ẹ ṣe wà nínú ilé yìí nítorí ọmọ yẹn ni o. Time dẹ̀ ti tó tí ọmọ yẹn máa take possession bàbá ẹ̀. So kò sí nǹkan tí a fẹ́ ṣe ju wípé kí a follow nǹkan tí olóògbé sọ, and that is wípé kí ẹ kó kúrò nínú ilé yìí. So mama, without wasting much time, any 5 good days, 1, 2, 3, 4, 5, láti kó kúrò nínú ilé yìí. After 5 days tí ẹ ò bá kó kúrò nínú ilé yìí, ìjọba lẹ bàbá lẹ́jọ́ o. Mi ò ju ojú báyìí lọ.
Lọ́yà tó fún mi, fárẹ̀ balẹ̀ jọ, fọkànbalẹ̀, kò sí ẹ̀sìn kankan. Ìwé tó wà lọ́wọ́ tèmi ó dá mi lójú bí ọ̀ṣẹ́, tó jẹ́ pé bí wọn ò bá múra àwọn gan aṣẹ́wọ̀n.
Màámi, ṣebí bíbá ilé wà níjẹta tẹ pé lọ́ọ̀yà yín tẹ́ ń bá sọ̀rọ̀ àwọn dọ́kúmẹ́ǹtì ìwé tó wà lọ́wọ́ yín, tó sọ fún yín pé àwọn ìwé yẹn fake ni.
Ìwé wo? Ìwé wo ni fake?
Ṣé bí lọ́ọ̀yà yẹn bá ponú, ṣé wọ́n náà ponú? Ìwé tẹ́mi ìfowó iyebíye ṣe tó já mi. Ẹ bó ní pé mo sáré jagbà lọ́wọ́ ẹ̀ ni. Ó lé ní lọ́ọ̀yà yẹn. Àbọ̀ abẹ́ ẹ̀ sọ kí ló ṣe ẹ́? Kò burú.
Ó wà ní fẹ́ kiri máa mi. Ó
Fake kọ́, owó iyebíye ni mo fi ṣe.
Ìfarọ̀kọ̀, ṣàánú mi, rà mí kalẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kò yé mi. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, aláboyún ò tọwọ́ àlàbòsùn. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ò máa rérè oko jẹ. Gbogbo aráàlú ti ń bẹnu àtẹ́lù gbà mí. Mi ò mà lè jáde lọ́sàn-án gangan mọ́. Ṣàánú mi, rà mí kalẹ̀, bá mi gbé fàjọlẹ̀ ká béèrè ohun ètùtù, ohun ẹbọ. Nǹkan kí nǹkan tí bàbá béèrè, gbogbo ẹ̀ ni màá ṣe ní ìlọ́po ìlọ́po, kí ìlú ilé tòrò, kó lè tùbà, kó lè túṣẹ.
Kábíyèsí, ẹ ṣeun. Ó dà gbàmígbàmí ò yàgbá ẹran ilé mi bọ̀ wá òye ọmọdé. Kábíyèsí, ìgbà yín ò ní di dìgbàdìgbà, àwọn onílẹ̀ ó ṣàánú yín. Ifá, bó o bá roko kó o dé Ọ̀rúnmìlà, bó o bá roko kó o rọ̀ wá, ẹ̀là rọ̀ wá. Ifá tó bá ń bẹ ní gbèrè òkun, mo fẹ́ kó o sáré tètè. Bó bá ń bẹ ní gbèrè ọ̀sà, mo fẹ́ kó o sáré tètè kó o máa bọ̀. Àwọn awo, ìwọ awo, èmi nìkan lọ́gbẹ̀rì. Má fojú àánú fọre, má fi tìkà fọbi. Bó bá ti rí gan ni kó wí o. Gbogbo tí kábíyèsí wí pátápátá ló ti gbọ́. Akọ́nilọ́rọ̀ bí iye kan ẹni wàá lògiri ta. Èjì ọ̀yẹ́ pátápátá léegun daṣọ borí. Kì í hàn lápá, bẹ́ẹ̀ ni kì í hàn lẹ́sẹ̀. Tó bá hàn lápá tàbí tó bá hàn lẹ́sẹ̀, atọ́kùn lè jí ọ̀pá ògìdìrìgbì. Ifá ni ó pọ̀ tá a wo ọ̀tá ìlú ìdèrú iṣu. Ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀kọ̀ọ̀kan ni kí ifá máa ṣàwọ́n pa ọ̀kọ̀ọ̀kọ̀ ọ̀kọ̀ọ̀kan. Kábíyèsí o, olóyè, ifá kí yín o, ifá ṣe yín pẹ̀lẹ́. Kábíyèsí, ifá yìí sọ̀rọ̀. Kábíyèsí, ṣé lóòótọ́ ni wípé ntí fún ìbá pé ká ṣe kí ìlú ìfirójú, kí ìlú ìfiráyè, kéku ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn fọ̀n bí ọmọ ènìyàn, ṣé ntí fábá wí ṣe é lè ṣe?
Ṣé bí kí ìlú lè tùbà kó lè túṣẹ ni mo ṣe tán láti ṣe. Kí ni fa wí?
Ifá ní kẹ́ forí àpè bàbá yín lẹ̀.
Kí ló wí? Ẹ àwọn kí ló sọ?
Ọ̀tún.
Ẹ
Ifá ló sọ̀rọ̀.
Pé wọ́n forí àpèrè lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibo ni wọ́n máa lọ? Ẹ wọ́n forí àpèrè bàbá wọn lẹ̀. Tí wọ́n kọ́ ní mi sábìsì ni. Ọ̀rọ̀ wo lọ sọ? Ọ̀tún wo ló ń pé ẹyẹ díẹ̀ nílà káyé ni? Ah, gbogbo wàhálà tí mọ̀sẹ̀lẹ̀ náà nù. Tí babaláwo bá ti ṣe fírídọ̀mù, ìsọkúsọ ní ọmọ sọ káàkiri. Kí wọ́n forí àpèrè lẹ̀, wá wá jókòó bẹ́ẹ̀. Kó o jókòó bẹ́ẹ̀. Ọ̀sùn sọkúsọ lẹ́nu.
Olóyè ọ̀tún. Láàfin nínú ìlú yìí, n ò ṣẹ̀ṣẹ̀ máa dáfá tẹ́ mọ̀ ṣàdúrà fún mi tẹ́sí mọ́ kí mo.
Gbàgbọ́ gbogbo ìrẹ́lẹ̀ gbogbo ìrẹ́lẹ̀ tó dára ọ̀dà lọ́sìn lọ́jà rẹ gbogbo tó ń dáadẹ́ pa nǹkan sára sí ọ èyí sáàtọ̀ ọgbọ́jọ́ owó ẹni ìtọ́ ọ̀dà wà lẹ́jìtì kọ̀lẹ́jìtì ìwọ náà sójú ẹ̀fọ́ ni.
Ṣùgbọ́n olóyè ọ̀tún, ẹ má pè fọ́ lólè, ẹ má pèsù lékèé, ẹ má wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú o.
Ọ̀ ń pọ̀fọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tí kábíyèsí bá ṣe tán tó bá forí àpèrè yìí lẹ̀, ẹni tí ó jókòó sórí àpèrè tó bá lè jókòó, ìlú arójú, ìlú aráyè, eku akẹ́ bí eku.
Mo ṣe ń bọ̀ gan, mo wò pé bóyá Google Map ń mislead mi ni, because ọ̀nà àdúgbò yóò dáa náà. Kí ló wá ṣe ń bí?
Ṣe ọmọ kí mo sọ fún ẹ kí n fẹ́ surprise ẹ. Ara ẹ Yes, ara ẹ lélẹ̀.
Full of surprises.
Yeah. Àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí.
Ẹ wò, kẹ́ tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, mọ́tò mi fi abẹ́ gbálẹ̀ gan-an, fìdí gbálẹ̀, fi wé gbálẹ̀. Mo lè ṣe àwọn nǹkan tó ṣe mọ́tò yẹn, bó ti ń dún wo bákan bákan. So ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ ọba ò gbọ́dọ̀ máa gbèrú mọ́tò yẹn kiri, so ẹ máa fún mi ní 500K.
Tó fẹ́ rà mí ni.
Ẹ máa fún mi lówó jọ ẹ̀gbọ́n ẹ. Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ sọ ẹ ó tiẹ̀ ti
máa fún ẹ̀yìn ẹ̀yìn ọ̀ṣẹ̀ problem. So bí mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ làwa yìí. Kó má mọ̀ bí tí ẹ̀gbọ́n ẹ̀ kù sí, tó fara pamọ́ sí, tó ní àwọn nǹkan pamọ́ sí lọ́tún lọ́sì. Ẹ̀ bó ṣe ní kí n máa fi gbogbo ẹ̀wọ̀n ẹ̀ kọ̀ọ̀kan ara ẹ̀ lélẹ̀.
Ara ẹ̀ ní.
Yes.
Ẹ̀gbọ́n mi, ẹ gbáfẹ́ náà, kí lẹ́fẹ̀ẹ́ máa ń ṣe báyìí? Mo máa ń sọ fún yín, báyìí tẹ́ máa ra lẹ̀, tẹ́ máa ra lẹ̀ síbí báyìí.
Ah, ibi dẹ̀ wà okay now. Ṣé o rí gbogbo tó ń bọ̀ ni?
Yeah, there are lovely houses, but the road is, this place is far from civilization. Although wọ́n ti ní civilization díẹ̀, but ẹ wọ̀nà náà, ibo náà ṣe rí.
Ò ṣe more reason why tí mo fi mú wá síbí nìyẹn. Tó bá jọba tán, ah, ó ti wá súnmọ́ jọba àjọ wa lọ. Gbogbo orú ọ̀nà yìí sìn, ẹ̀hẹ́n, yẹn ló máa bá a sọ fún wọn. A ṣe lọkọ̀ wọn rá nílẹ̀ ń bí.
Yeah. I doubt that anyway. But with the look of things, ẹ máa demolish ilé tẹ́ ẹ rà ń bẹ̀.
Ah, sure.
Okay. Èmi fẹ́ ṣòfin fún yín ní ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi á ṣe fún yín nìyẹn. Nǹkan tó lè mú mi gbà kẹ́kọ̀ọ́ lé síbí, number one, duplex lè máa kọ́ síbí.
Ẹ nǹkan tó bá ti sọ ni.
Ṣé bungalow lè fẹ́ kọ́ tẹ́lẹ̀ ni?
Nǹkan tẹ̀ bá yẹ mọ̀ pé ó mọ̀ pé mi ẹ̀yin náà, nǹkan tó bá ti sọ fún mi báyìí ni mo ń ṣe.
So tẹ́ bá ti duplex yẹn, then gbogbo plan tó wù kàn fún yín, ìyẹn pátì. I will give you ilé mi kan tó wà ní Ukraine. Plan yẹn mo fẹ́ kẹ́ kọ́ síbí báyìí.
No problem. Nǹkan tó bá ti sọ la máa ṣe.
Ṣé ẹ ti gbà?
Mo ti gbà 100%.
But gbogbo kíní drainage gan, I don't know. Ṣé ìlẹ̀ máa ṣe kíní drainage fúnra yín báyìí?
Àti ẹ̀ tí ń ṣe gbogbo ẹ̀ ní community náà.
Ìyẹn tó bá cooperate pẹ̀lú yín ni o.
Wọ́n máa kọ́.
Ẹ bọ̀ wọ́n máa.
Ah! Bóyá kí ló yẹ ń ṣakọ, bóyá kí ló yẹ ń ṣagídí.
Kábíyèsí, ẹ jí ìṣẹ́jú ẹ ní ká mọ̀mọ́ dá o. Káàrà lè dárí jèmi gan ni. Ẹ ti ṣe jù. Kábíyèsí, ẹ ṣe dáadáa o. Ẹ gbọ́dọ̀ máa tẹ̀ lójú ẹsẹ̀ yín o. Ẹ ti kó bẹ́ẹ̀ mi gan. Ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lànà gbìn àbúrò yín. Ẹ lọ sọ́dẹ̀já, ẹ sọ́dẹ̀já tán, ẹ ti ẹ sọ fish pond tẹ́lẹ̀ máa fún lóúnjẹ bẹ́ẹ̀, ẹ wá lọ sọ sáàrin ibú omi. Ẹ tó bá ti pa àwọn agbẹjá tí wọ́n ti gbé nǹkan tẹ́ ti fi ṣe pẹpẹ súpù, àbí ẹ ti yán ti gbé orí igbá. Ẹ ṣé dáhùn ìlànà wí? Ọba lọ́la, ẹ má sunkún ti yé o, ẹ má sunkún ti yé o. Kábíyèsí dẹ̀ sí ọ̀dà o, ẹni ẹlẹ́ni. Ẹ ti ẹ̀ kàn sí dákẹ́tì ẹ̀ sóde láyọ̀ tí ó lè máa gáàdì ara ẹ̀. Ẹ jẹ́ pé kò sí tí ò lè gbé. Olókìní ká máa mẹ́jà nù ojú ògbẹ́jà ó bọ̀wọ̀ gbẹ́jà. Ìdẹ̀sílẹ̀tì fún láìpù rẹ̀ yóò dà kò dà kò dà. Àmọye ẹja dẹ́gbọ́n kojú omi tó ní wàhálà abẹ́yẹ ọbẹ̀ dànù ní sí kọ́ wọ́n bẹ̀rẹ̀ lẹ́ni dànù agbóhùn ti bẹ ní ìsìnbó láti ní. Ó tẹ̀ ti yàtọ̀ lójú kan náà, omi ti àfẹ́tì àwọ̀ rẹ̀, omi ti funfun. Ẹja lọ́la, sorry, ọba lọ́la, ẹ má bínú ti yín o. Èmi ò mọ̀ kó tó báyìí o, ìmọ̀ kó tó báyìí o. Ọba sunkún torí mi kàn fẹ́ sunkún lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, torí ọkàn mi ti bàjẹ́, ọkàn mi gbọgbẹ́. Bí mo ṣe wà yìí gan, mo gbà fọlọ́ ni ọlọ́mọdé yóò sí yíyan tẹ̀lé ni. Gbogbo iye ọdún tí mo fi tẹ̀lé yín, mo mọ̀ màláíkà ò ní kọ́nú ọdún nínú làyé torí wéèsì ni. Kí lẹ̀ tó ń pè fún sẹ́yìn tó sọ di nǹkan míì ni? Ẹ̀ sọ́tún ti sọ́dún òkun, ó ti bọ́ tàbá yìí. Má sùn máa má o, má sùn máa má o.
Ilẹ̀ ti dájọ́. Ọ̀tún.
Kábíyèsí, ẹ má pè mí o, ẹ má pè mí, Ọlọ́run ní pé yẹn pẹ̀lú mi o. Wo awo, dákun, máa discuss pẹ̀lú fáfí mo sọ́ọ̀rì. Ìwọ náà fúnra rẹ̀ mo sọ́ọ̀rì fún ọ̀fíṣíálì, dákun o. Wọn tí mo sọ ohun àsọjẹ ní o, èmi àmọ̀ pé bọ́rọ̀ ṣe rí nu o, torí tí mo ti dáwò láàrin ìlú yìí. Tẹ́yìn bá kọ́ bó ṣe rí, wọ́n fèsì sí mi ni.
Awo Adémọ́lá, dáríjì mi. Rotàlájọbí, rotàwọn alálẹ̀ ìlú yìí, mi bá ti mọ̀, mi bá ti ṣe, mo ṣe tán, ó dáa pọ̀. Ẹni tó bá kọ́ńkà tó bá ṣe ìkà ni, torí ìkà yẹn ti bẹ́nu ẹ̀ tẹ́lẹ̀. Má bínú, mo fi ọlá àwọn bàbá àti ìyá tàtà rẹ̀ jáde, mo fi bẹ́ẹ̀ dáríjì.
Kábíyèsí, ah, mo fi lóko ẹnu mo jẹ́wọ́. Ẹ dalẹ̀ bẹ́ẹ̀ ni wípé ẹ ní ní kankan bá ilẹ̀ ṣe mọ́ láéláé. Ilẹ̀ ṣe eré fún yín, èmi lẹ dá padà fún. Kábíyèsí, ẹ̀rọ tàjọ bí Ẹ ro tàjọ dàgbà, ẹ ro tàjọ jẹ, ẹ tún ro tàjọ mu. Kábíyèsí, ọ̀dàlẹ̀ nìyí, ìkà, ẹni burúkú nìyí.
Adémọ́lá.
Kábíyèsí, má pẹ̀lẹ́ ẹlẹ́ni mọ́, ẹ má pẹ̀lẹ́ ẹlẹ́ni mọ́. Ẹ ohun tẹ́ ẹ sí ọ̀dà ẹ sọ̀rọ̀ ẹlẹ́ni dẹjà. Tẹ́ bá tẹ̀ sọ́ ti láyọ̀ sí bí yóò lè dìfẹ́ǹdì ara ẹ̀.
Alájọbí ti dájọ́, ilẹ̀ ti dájọ́, alálẹ̀ ìlú ti dájọ́, nítorí pé awo ti sọ wípé ijọ́ tí èmi àti ẹ bá fi júrejú, mi ò ní kíje. Kí la wá ń sọ? Kí la wá wálé ayé máyà fún? Ilé ayé àfọ́bà fílẹ̀.
Kábíyèsí, ẹni pé ẹ̀yin náà ló fẹ́ kú báyìí.
Àbẹ́ ẹ̀ráyé mi lóde.
Mò ń bínú bọ̀ kí ẹ sì bẹ́ẹ̀ kẹ́ ẹ kú o.
Mo ń gbàmọ̀ràn lọ́tún, mo ń gbà tòsì. Ó délẹ̀ ń sìn pé mi nìkan. Tí bá tuntun ayé wà, máa tún di.
Ẹ má sọ̀rọ̀ jù lórí
Ìtẹ́ tó òun ní fáṣe sán olóòótọ́ tí ń bẹ ńlá yìí òpógún ṣèkàṣèkà bẹ ò mọ níwọ̀n ẹgbẹ̀fà.
Abẹ́rẹ́ wa lónìí nínú ọ̀la. Ìyẹn ló tó fi túbọ̀ wá dá mi lójú dáadáa sí pé kéèyàn máa ṣe eré láyé yìí. Ẹ wo ọjọ́ tí a mọ ọmọbìnrin tó bá jẹ́ pé ń ṣe látánù, ǹjẹ́ àjọ wà pọ̀ adùn báyìí tó lè ṣẹlẹ̀ láàrin wa? Kò lè sí i. Àbí tó bá jẹ́ pé bá a ṣe rí ń ṣe lẹ́nìkan nù wá gbé ní condition pé ẹ̀yìn ńlẹ̀ la máa tó lè ràn lọ́wọ́.
Òdodo ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fi èní tó ti fi ba ọjọ́ ọ̀la rẹ̀ jẹ́. Ẹ dẹ̀ máa wo èní lárí, kò sẹ́dá tó mọ̀la.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ owó.
Kudos to you guys. Àìmọye ọkùnrin tó ti torí adùn ìṣẹ́jú 5 fi ba ọjọ́ ọ̀la wọn jẹ́.
Ọwọ́ bíbí ni.
Can you imagine?
Ọwọ́ bíbí ni. Tó bá fi ajá sí oyún ọkùnrin, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìtọ́ bá lo òbúkọ fún ìyẹn kì í mẹ́bí. So bí
Mo wá ń dúpẹ́ lọ́wọ́ yín. Àbíjọ́ tẹ rí mi yẹn, yín méjèèjì kẹwàá ni ẹ fẹ́ rape mi.
Bíbí rẹ̀ ò ṣe fowó rà.
Bẹ́ẹ̀ni. Thanks to you guys.
Ẹ wo, Ẹ ṣáàjà máa dúpẹ́ fọ́lọ́run.
Thanks to Ọlọ́run.
Ó ti wá, ẹ jẹ́ àmú kọ́kọ́rọ́ mọ́tò ká fọ́n ká sì gbòòrò ká lọ jayé yẹn pa.
Yes, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀
Bó ṣe yẹ kó rí gangan yẹn.
Àárọ̀.
Kẹ́mi.
Àlejò rẹ o.
Kẹ́mi jọ. Kẹ́mi jọ.
Táyọ̀.
Mo mọ̀ pé bí a ti máa mi àti ìṣe lẹ́dẹ̀. Ìjọba oríṣi ni mo wá tọrọ fún ọbẹ̀ àmọ́ màá mi wọ́n sì kí ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọrùn ṣàánú mi, má mi bẹ̀. Ẹ má mi bẹ̀, má dẹ̀ má mi. Ẹ má mi bẹ̀.
Kò lè tó Kò lè
Ẹ jọ. Mi Kẹ́mi ṣàánú màá mi.
Ẹ rí àǹtí, ẹ dìde, ẹ gbéra lẹ̀, ẹ gbéra lẹ̀.
Kò lè tó yìí, èmi ò ń foró yàrá.
Ó lóun ò fowó yàrá.
Èmi lè rò pé Ọlọ́run wà lẹ́yìn mi, ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá mi. Kò dojú tì mí, ó dúró tì mí. Kò lè tó yẹn.
Àǹtí, ẹ gbéra lẹ̀, ẹ gbéra lẹ̀.
Màmá Màmá mi máa wà.
Ẹ gbéra lẹ̀, ó ti darí jìn. Sẹ́rí lágbára ni ó ti darí jìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wo bí a fẹ́ lọ jẹ ata tẹ́lẹ̀ ni o. Àsìkò tẹ dé lóòótọ́ ẹ̀kúnlẹ̀ gbédé, àmàjọ máa jata ni. Bẹ́ẹ̀ ni, àmàjọ jata, ẹ jata sẹ́kún, kò sí ní tó máa ṣẹlẹ̀. Ẹni ṣòro lè.
Ẹni tó darí jáde end of the day, no problem.
Gudugbẹ̀ tó ń mì lókè yìí, ṣé kò ń ṣe wípé ó fẹ́ jálé mi lórí báyìí? Wọ́n dẹ̀ sọ wípé ọjọ́ tí èjì ọ̀rán àti ojú tí wọ́n bá fi ojú rinjú, ọjọ́ náà ni ẹwà ojú máa ń bàjẹ́. Ohun ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. Ṣé òun kọ́ ni mo fẹ́ fi kó bára mi báyìí? Ṣé kò ń ṣe wípé ọba ti fẹ́ wájà? Láyé, ọkọ mi ò gbọ́dọ̀ wájà, mi ò gbọ́dọ̀ ṣe opó ọ̀sán kankan. Gbogbo tó bá gbà pátápátá òun la máa fi fún. Adémọ́lá, irọ́ ló pa.
Èmi ẹni táyé ń fẹ́.
Mo wá dẹni tó ń bu ẹnu ẹ̀tẹ́ lù. Ha! Ikú yá jẹ̀sìn lọ. Ikú yá jẹ̀sìn lọ.
Sista, gbogbo tó ṣẹlẹ̀ pátápátá kò ń ṣe fọ́ọ̀tì, àmọ́ nǹkan kan ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Torí látàárọ̀ orin ikú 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 lẹ̀ ń kọ lẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má para yín. Nítorí gbogbo tó ṣẹlẹ̀ yìí, èmi ni mo fà á. Èmi gangan ni ò dáadáa. Èmi lè kó ẹ̀dá tó dá gbogbo nǹkan yìí sílẹ̀. Ṣèbí ẹ̀yin lè jókòó tí mo wá bá yín. Pé bá kọ́ mi wá ipò òjijì. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ sí ayé mi sẹ́. Ẹ wá ayé mi.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà. Ẹni tí ò bá gbá kádàrá, akókó gbá kódóró. Ọ̀rọ̀ mi wá dàbí orí ojú omi tí ò ní sinmi. Ha! Ìmọ̀ mi ta fẹ́ gbójú sí o. Èmi ò mọ̀ bí ta fẹ́ gbójú sí. Mi ò mọ̀.
Ó mà ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni àǹfààní ọmọ èèyàn nílé ayé tó jèrè gbogbo ayé pátápátá tó wá padà sọ ẹ̀mí ẹ̀ nù? Kí ni nǹkan tó máa jèrè ẹ̀? Nítorí ikọ̀ ayé tèmi fẹ́, wọ́n ti rò yín lóye. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ dépò ńlá, mo fẹ́ gorí oyè. Ẹ wo mi tó ti rí ayé mi dé. Mo ti ọkọ mi báyìí, mo ti sẹ́nu kìnìún. Kìnìún dẹ̀ pàjẹ́ pátápátá, kò ṣẹ́kù ẹyọ kan fún mi. Kò ṣẹ́kù ẹyọ kan fún mi. Nítorí ipò, mo pa ọkọ mi dànù. Ẹ̀yin náà tó jẹ́ pé jẹ́ ilẹ̀ jókòó. Mo wá tí ọwọ́ yìí mo sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ayé mi.
Débi wípé wọ́n rọ̀ yìí lóye. A ti wá di ẹni ẹ̀tẹ́ láwùjọ.
Bẹ́ẹ̀ni o.
Iwájú ò ṣe lọ. Bẹ́ẹ̀ ẹ̀yìn ò ṣe padà sí.
Ṣe padà sí.
Kí ló wá kù?
Èmi mọ̀. Ìmọ̀. Èmi ò mọ̀ o. Mi ò mọ̀. Mi ò mọ̀.
Adékẹ́mi. Olúwakẹ́mi.
Kábíyèsí.
O kò ṣàkíyèsí wípé mi ò bá ẹ ṣeré bí mo ṣe máa ń ṣeré àti wípé mood mi yàtọ̀. Ọ̀rọ̀ ìyàwó ẹ̀gbọ́n mi ló ń gbé mi lọ́kàn. Sórí bá a ṣe ń ṣe ìwúyè lánàá tí mo wo ọ̀tún, mo rábúrò mi, mo wo wájú, mo ráwọn ìjòyè, mo wà yíká, mo rí gbogbo aráàlú. Ká tiẹ̀ gbà pé ẹ̀gbọ́n mi ti rí bí àgbà ń rè, àwọn ẹbí ẹ̀ ń kọ́. Ó ní mo ṣe ń rò wípé gbogbo nǹkan tó bá tọ́ sí ẹ̀gbọ́n mi ká máa kó fún ìyàwó ẹ̀, nítorí wípé Yorùbá bọ̀ wọ́n ní Tá a bá torí iṣu jẹpo, ká torí epo jẹṣu, tí mi ò bá tiẹ̀ ro nǹkan kan lé ayé, ẹ̀jẹ̀ mi làwọn ọmọ tóbìnrin yẹn bí. Ojúṣe mi ni láti tọ́jú wọn. Tí mi ò bá tọ́jú wọn, kí ni mo fẹ́ sọ fún bàbá wa lọ́run?
Kábíyèsí, bẹ́ẹ̀ ṣe ròyìn náà dá àmọ̀ràn gidi gbọ̀ngàn lẹ mú wá yìí. Báwo ló ṣe máa rọ̀ yín lẹ́rùn pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe?
Sórí àwọn alálẹ̀, wọ́n fi nǹkan dá mi lójú nígbà tí mo wọ ìpèbí. Wọ́n ní ọba á tọ́, ọba á gbó, ọba á fèrègì jọbì lórí inú kan ni o. Ìyẹn ọba tó bá ṣe dáadáa. Ọba tá a ṣàgùn sí tí òògùn ò mú, òun náà ò ronú bí ọmọlàkejì ni o.
Bẹ́ẹ̀ni.
Inú àwọn alálẹ̀ ò tún ní dùn tí mo bá fi ibi san ibi. Mo wá fẹ́ paláṣẹ, Olúwakẹ́mi, láti èní lọ, gbogbo ẹ̀bùn tá à ń gbà láàfin, látòrí iṣu dé ẹ̀wà, dé ìrẹsì, dé epo, dé òróró, bọ́n bá ṣe ń kó wá, máa dá sí mẹ́fà, kó kó ìdá méjì lọ fún ìyáálé ẹ̀ ń bẹ́ẹ̀. Ṣó ti gbọ́?
Ọkọ mi.
Mo mọ̀ pé inú ẹ̀ dá mo ṣe ń sọ ọ́.
Ọkọ mi, àṣẹ lọba ń pa, ọba kì í dábàá.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé àwọn Yorùbá máa ń pòwe kan wípé tí ẹgbàágbèje ọkùnrin bá ń ṣeré tí wọn ò túká, obìnrin ò tí ì gbé òwò tiẹ̀ wọ àárín wọn ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ ò rí bẹ́ẹ̀ o. Bí ẹgbẹ̀rin ọkùnrin bá ń ṣeré tí òwò orú tiẹ̀ bá wọbẹ̀, wọ́n á lé ní 400 ni.
Ó ṣe ọkọ mi, àdékádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
I love you so much. Let's toast to a long-lasting relationship.
Amen.
Lágbára Ọlọ́run. Sórí inú ilé mi tó wà yìí, wàá bí ọkùnrin.
Àṣẹ.
Wàá bí obìnrin.
Àṣẹ.
Bábánbárí àwọn ọmọ alálùbáríkà ló máa bí fún mi.
Àṣẹ.
Wàá wá pẹ́ pẹ́ pẹ́. Wàá gbó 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 pẹ̀lú mi.
Àṣẹ.
Ò wá ní wojú ọkùnrin kankan mọ́ títí wàá fi kú.
Àláìláì àṣẹ.
Yes.
Ká ṣe rere, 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 èrè ló pé, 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 èrè ló pé.